Tada, tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you're new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video. Oh guys, I don't want to waste too much of your time with the pleasantry. Let's just dive into it. Continuation of Farida and her husband. Let's listen to Farida interview and some revelation into the case of the whole matter.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀ torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo tó jẹmọ́ oúnjẹ lẹ́wà àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ, ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sì máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ́yìn fẹ́, Legacy Food ní ẹ kàn sí, because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Guys, let's dig into it. Farida and Demola saga continues. We've had the interview of Demola. Now let's listen to interview of and some things that Farida brought out as evidence.
Ṣé ló tọ́ta ṣe wedding? Owó clip yẹn máa rí bí Démọ́lá ṣe ń ṣe ní wedding àti sọ̀rọ̀ lọ́jọ́ yẹn.
Gbọ́dọ̀ ṣé Yẹ́misí wá níjọ́ wedding yìí ni?
Ní àárọ̀.
Ṣé Yẹ́misí wá?
Before wedding. Ẹ̀jẹ̀ before wedding à ń sọ̀rọ̀ ọ̀bọ̀ àárọ̀ wedding. Ó bá mi jà. Ó ní èmi lọ sọ kọ́kọ́ fẹ́nìkan nínú family kan kìnìkan kìnìkan kìnìkan. Mo ní èmi nínú gbogbo àwọn ọ̀rọ̀ kan tójú mi lọ sí sọ́ọ́ mi sọ́ọ́ mi. Mo ní so tọ́sí mi pé èmi ni máa. Níwájú Ọlọ́run táàgbọ̀n pé jẹ́rìí ọmọ mi kí ni pé Débọ́lá bẹ̀ mí pé Farida, jọ torí Ọlọ́run, má bínú, má jọ. Mo ṣẹ̀mọ́ wípé ẹ̀gbọ́n mi ìyá mi rà ló lọ sọ̀rọ̀ yìí fún ẹ̀gbọ́n wa kan ní láwọn ṣe tó bẹ̀ mí. Ọ̀rọ̀ yìí ó ti fi fún mi láti wedding, ó sọ ní gbogbo fídíò ọ̀rọ̀ yìí, ó ní mò ń bá ṣe Radisson Blu.
Tòótọ́ dẹ̀ ni, if you look at that wedding video, you see that the guy was like, he was frowning his face, he wasn't happy, he was feeling like the vibes was just giving negative vibes.
Ẹ̀mí mo sanwó hòtẹ́ẹ̀lì. Ó fún mi láti tún sọ fún ọba mi. Mo sọ pé jọ bọ̀dá, ọjọ́ Sunday a máa lọ lé o, torí èmi máa bẹ̀rẹ̀ shop the next day. Báyọ̀ kí n bẹ̀rẹ̀ shop yẹn, báyọ̀ ká wà bẹ̀ fún 2 weeks ní ká máa ṣeré, àwọn ká máa ṣeré, ká máa ṣe gbogbo ẹ̀. Wọ́n ti fi ìyà jẹ́ lẹ́jà, ìyà jẹ́ mí. Ó bá mi sọ̀rọ̀ lọ́jọ́ wedding sọ̀rọ̀ wọ́n ní mò tó ń parọ́ ọmọ mi nǹkan títì. Ok, second day ọjọ́ wedding, hotel àjọ àmọ́ ní à wọ́n máa pè mí láti Èkó tó sọ pé ìyẹn òun ló máa jí wa láàárọ̀, ló máa jí wa lọ́sàn-án, wọ́n máa pọ̀ jẹ́ ọlọ́sọ̀tà anytime ìjọba máa rẹ̀rìn, wọ́n máa jí sọ́mọ́ máa. So mo ti di ìyàwó ẹ̀ náà fún wọn kan sọ̀rọ̀ sáà pé ah, bàbá yìí kò bá mi ṣeré, kò bá mi. This is an elderly person gan tó wà elderly jù ní ẹ̀sìn ẹ̀dùn gbà lọ́wọ́ mi ẹjọ́ relationship wọn is open, kò sẹ́ni tó mọ̀ nínú Èkó tó bí ò lè rárá kú. Mo dẹ̀ sọ fún ẹ pé jọ ẹ wọ́n sọ pé.
Before we jump into this one, hold on. Let's listen to one thing first before we jump to this one. Let's quickly listen to One.
Nǹkan tí mo dáwọ́ lé lórí tí mo rà rèé o. Òun rèé. Alẹ́ oríṣiríṣi àti Ìbàdàn àti Abẹ́òkúta àti Ìlọrin, all over, all over the state. Ó ní lóríṣi lóríṣi. Ògbélé ta gbà lọ́wọ́ babaláwo ní o.
Lórí kókó ba lélẹ̀.
Tí àbúrò mi mú ẹ lọ o. Ó ní gbogbo nǹkan tí mo rà kí okó yìí kó lè ṣiṣẹ́ lélẹ́yìí. Gbà tó dẹ̀ ti pé kò ṣiṣẹ́, tó dẹ̀ ti kú, kí ló tún fẹ́ kí n ṣe? Kí n jókòó tì èrè marriage nìyẹn nà.
Ní okó.
Wọ́n sọ tó o ní o fẹ́ máa ràrà bó fún mi, ó ń pẹ́. Nǹkan tó bá wẹ̀ kó lọ sọ wo ló mọ̀. Basket la máa kó gbogbo ẹ̀ sí lélẹ̀. Idán basket. Eléyìí lélẹ́yìí yìí.
There is a message that says you have spent from the ritual money. Demola sent a message to Farida and said, "No wonder why they said you did money ritual." She replied and said, "Yes, you have spent from the money ritual." Demola replied and said, "I have tested my banana and my banana is working perfectly. It is because you smell like e-goat. That is why I can't tusi tusi you. And all your body is wrinkled like 80 years old woman." Wow. He messaged again. Demola said again, "I will come. Please, I am moving out. I can come and be visiting you and the children, but sorry, I cannot stand all this again. And I really don't love you like that again. This is too much for me." Farida replied and said, "You don't have to tell me you don't love me. I now know since you moved out. Do we tusi tusi or even touch? Do we talk or even play?" That is Farida saying all those ones.
Gistlover. I'm not fast in typing because I'm exhausted. Like right now, I'm not happy. So I can actually tell you, I'm giving you the facts. Demola lies too much, and I don't know how to start. This is the things I buy. Even most of these things gone on in kíni gbogbo àwọn kíní tó wà ní rọ́bà bí rọ́bà àwọn jẹ̀díjẹ̀díjẹ̀dí yẹn, mo tiẹ̀ ti da gbogbo ẹ̀ nù. Ó ń dùn mí gan pé mo da gbogbo ẹ̀ nù. Mi ì bá kó pẹ̀lú gbogbo fídíò yẹn náà. My house began start looking like babalawo's house. Day one tó dé láti prison ni mo wò pé okay, fine, èèyàn lè wà prison for 3 years kí okó èèyàn kó má dìde. You are giving me issues. Mi ní you are body shaming me.
Uh-uh.
Wọ́n á máa ní kí n lọ ṣèdí, wọ́n á ní kí n lọ kó ifá ikú mi kí n lè ṣèdí. O ò like shape mi, o ò like ara mi, o ò like kinní kan. You are always complaining. Nínú bathroom mo ti máa ń change tí bá lọ síbi iṣẹ́, tí bá wẹ̀ máa change nínú bathroom.
Ẹ change nínú bathroom tí.
Gistlover.
Wait, in your own house. Wait oh, in your own house, you put a man in your own house and you go and take your bath and go and wear your cloth in the bathroom because o fẹ́ bọ́ra lẹ̀. Ẹni tó yẹ kó o lé dànù ní owó tó jẹ́ ilé tó jẹ́ pé wo ló ń sanwó ilé ẹ̀. You are the one paying your house rent. It's just like a guest. Uh-uh. In your own house, you don't even have your own privacy. You don't even have your own free movement in your own house. O láti lọ máa múra nínú bathroom nítorí pé kó má bàa lè bọ́ ẹni tó yẹ kó o lé dànù, ẹni tó yẹ kó o evict nínú ilé mi. Màá lọ máa wẹ̀ nínú toilet, máa wọṣọ nínú toilet nínú ilé mi torí ọkùnrin kan tí mo gbé sílé. Èé o. Ah, Aunty Farida, ẹ fuck up ń bẹ̀ yẹn o, ẹ jẹ́ á máa gbọ́ ọ lọ. Èé, mi ò gbọ́ lè rí o.
Complaining. Nínú bathroom mo ti máa ń change tí bá lọ síbi iṣẹ́, tí bá wẹ̀ máa change nínú bathroom.
Kí ló dé? Èé.
Ó ní kí lọ fá ikùn, kí lọ ṣèdí, kí n gbé sí ìdí mi kó lè love mi. Who does that? Ó ní mo dàbí 80 years old woman. Ó ní ara mi ti wrinkle because mo ní enlarged heart. So tí bá ti lo Lasix tí mo ti lò, I have to take out the water by, I mean, peeing and all that. Who does not have health issues? You are body shaming me. Ara mi dàbí òkú, mo dàbí òkú. Mo ti bọ́ ara mi sílẹ̀ fún more than 50 people kó wá wo ara mi. Maybe there's something I'm not seeing ní ara mi. Always.
Complaining nínú bathroom, mo ti máa ń change tí bá lọ síbi iṣẹ́, tí bá wẹ̀ máa change nínú bathroom.
Nínú owó nílé tó fowó ẹ̀ gbà.
Ó ní kí lọ fa ikùn, kí lọ ṣèdí, kí n gbé sí ìdí mi kò lè lọ.
This is another transaction receipt that Farida sent to Demola. This is ₦7 million alert. It is so, so pathetic. When she was saying that she had to go into her room to dress up, I was like, "What? In your own house? Nínú ilé tiẹ̀?" Èmi ò gbọ́ lè rí o. Let's go back to the other one.
Gbọ́ òun ẹjọ́ gan wípé Àdémọ́lá ò love ẹ̀ náà, kò love ẹ̀. Ó bọ̀ òròjọ́ ní ọjọ́ wedding láàárọ̀. Ṣé tó bá jẹ́ èèyàn gidi wọ́n á pè é ní ọjọ́ wedding láàárọ̀? Ó ṣe jápò dànù kó sọ pé èyí ni wedding mi. Ó dẹ̀ ní gbọ́ ọlọ́sọ fún Démọ́lá, ọ̀rẹ́ sọ fún Yẹ́bísí pé ò lọ bó lòun ti bá sọ̀rọ̀ àbí bó lòun ti sọ mi ò sọ̀rọ̀. Sọ̀rọ̀ date sí voice note yẹn, ẹgbẹ́ kìí ṣe àwọn date tí mo send sí woman yìí. Wọ́n bí ẹ má bínú mà, ẹ jọ ẹ ní sùúrù kí wọ́n date ẹ mà tí mo send voice note yẹn. Ìjọ yẹn ni àwọn customer mi mẹ́ta kan wá sí ṣọ́ọ̀bù mi, wọ́n bá sọ fún mi pé à kí ọkọ inú o, ṣé kí nìkan ọkọ ẹ o, ọkọ èrò kìíní kan kìíní kan, wípé ifá party mi káwọn wá o, wọ́n dá lẹ́nu tó sọ fún àwọn o wípé à party yìí ò lè láti o, Démọ́lá ò love mi, owó mi ló love o, kò love mi o.
Jọ, hold on, Instagram.
Àwọn èèyàn bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ nǹkan tó máa ṣe sọ́kọ ẹni o, nǹkan bàbá ẹ̀ làwọn gbọ́ o. À lè wo pé kí ni gbogbo eléyìí tí wọ́n máa ti máa sọ orúkọ báyìí, because mo ti gbọ́ èdè after wedding, wọ́n ti sọ fún mi, mo tún gbọ́ again, ẹ mọ̀ pé gbọ́ nǹkan after maybe 2 months gbọ́ nǹkan yẹn. I'm like, why is this woman like this? And ìgbà tí Dẹ́mọ́lá máa dé láti Amẹ́ríkà, níwájú ọlọ́ àti ènìyàn, wọ́n máa lọ gba hotel fún ní ibo ni mo sọ fún Àjàó Estate, yes, because tó bá yẹn gbé ní estate, Àjàó Estate ló ń gbé. Ó wá gba hotel fún Dẹ́mọ́lá ní Àjàó Estate, ibẹ̀ ní Dẹ́mọ́lá wà tó lówó mọ̀ nígbà yẹn ló sanwó hotel wa mọ̀. Olóńgbò hotel fún.
Ilé, ṣé ilé ọkọ ni Yẹ́misí yẹn wà ní?
Ṣé ilé ọkọ ní Yẹ́misí Fáṣàwẹ̀ wà o, tó ń gba hòtẹ́ẹ̀ fún ọkùnrin fún one month? Ṣé Démọ́lá fi oyin sí oko ni? Ó kí ó dàgbẹ́ ni pé ó ní pé ó lè la òbò for like 2 hours.
Ilé ọkọ ló ọ̀rọ̀ náà níbo ló fẹ́ wà tẹ́lẹ̀ ilé ọkọ yẹn.
She's married o.
So ló gbà.
Yẹ́misí is married to Johnson Fáṣàwẹ̀.
Okay, I want to the date that sent this first note. This was of August. 3rd of August. 3rd of August, ẹ mo send voice note ẹ fún. So bàtí máa délé, Dẹ́mọ́lá wálé, bí ẹbí 9, ó ṣe wọlé ìyàrá padà, ó wá sínú sitting room, jókòó ìsàlẹ̀. Ìgbà tó yá, ó gòkè bíi 12 wá bàjẹ́. Mo dẹ̀ wá lọ sí ibi iṣẹ́ ní àárọ̀, wá sọ̀rọ̀. Bible, because for like a week tó kúrò ní ìbá sọ̀rọ̀ ní kíkà àárọ̀ ní iṣẹ́ anything. Ó ti hurt mi gan, ó ti sọ awful things fún mi, ó ti sọ nǹkan tó yẹ kó yẹ kí n lọ gbé sáfà mọ́ mi.
Èé o, lórí ilé ẹ.
Ìṣe àlápọ̀ ti wà lórí ọwọ́ mi kan.
Ó wà nílé pẹ̀lú ọkùnrin, kò bá ẹ sọ̀rọ̀, ó lè bọ́ta.
Bọ̀ mo dúró lórí pé jáde kó lọ kó jáde, tó ń jẹ́ kó jáde yẹn, ó fẹ́ lọ bá gbogbo ìdí tó máa lọ ń bá àwọn ti sáà kó jáde pé inú bí òun á pèsè á padà wálé, àwọn kó lọ kó bọ̀, kó lọ kó bọ̀, kó lọ, because sábì èdè tó máa kó lọ kó máa kó bọ̀. Tó o bẹ̀rẹ̀ sí dúró lórí tó tí bàbá ìjọba máa kó lọ kó bọ̀, máa change gbogbo lock ilé mi. Ó ti end because even ká tó jà ti end bí 3 weeks gan ká tó jà. So ìyá kàtí ní the second day, mo lọ síbi tó pè yín, tó sọ̀rọ̀ fún yín, mo ti fóònù ẹ̀ kò máa sọ wá gbọ́ ní background.
Wọ́n sọ fún mi pé àwọn kàn fẹ́ fẹjọ́ wọn sùn ní wípé àwọn kan tán àwọn ń rí, àwọn ò lè kó kàn ń ṣe sùúrù, kán má sọ pé kọ́ àwọn èèyàn wedding ò lè pé 3 months, pé gbogbo wọn fi ń dúró nìyẹn, táwọn fi ń rọjú pé kí n wọ́ọ̀nù wọn ilé àpò táwọn bá ti ṣe àwọn nǹkan pẹ́ lẹ́nu ọjọ́ 3, tẹ́mi máa wo àwọn èèyàn burúkú, bàbá máa bẹ̀rẹ̀ sí ìgbésẹ̀ kan lẹ́nu ọjọ́ 3 yìí. Wọ́n á ní pé kí nǹkan tán ṣe gangan, kí n lè mọ nǹkan tí màá bí wọ́n pa. So àwọn ò nídìí ẹjọ́ ọ̀tọ̀, ò fẹ́ kí anybody sọ àwọn di ẹjọ́, but nǹkan tó wọ́n máa ṣe tí wọ́n á pè wọ́n pé àbábáríjà ẹ̀ parí ẹ̀, wọ́n ní ìwà táwọn ìyá èèyàn kó ẹ tẹ́lẹ̀ Túndé àtàfà ẹ̀ tó ń bá wò, wọ́n máa bá wò. Àmọ́ oníṣẹ́ máa wá nọra ní wọ́n láwọn ò ní nà o. Kò ló dà kó. Wọ́n dẹ̀ dé, mo dẹ̀ ní máma, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó fi jẹ́ pé ọ̀dẹ̀ rẹ̀ wò kéde ọ̀nà kí n fà wọ́n sílẹ̀ pé ìyẹn àwọn wọ́tẹ̀ fàtọ́lọ̀ bá ràn kó ṣe.
Ṣéjà ló kó kúrò ní tàbí mi?
Ìjọ kejì, ìjọ tó ń sọ, ó jẹ́ ọ̀dì third. Ìgbà tó wá di ìjọ ọdẹ jáde ńjọ yìí, wọ́n wálé padà. Ìgbà tó wá di ìjọ Thursday, ìjọ Friday, wọ́n dẹ̀ gbé báàgì wọn, wọ́n dẹ̀ kó aṣọ sí, wọ́n dẹ̀ lọ. So the next day nígbà tán wá tán pè mí níjọ tán bí Akasim ṣe wà lé níbẹ̀ nígbà tí wọ́n ń bọ̀ wá fún ẹrọ àwọn Monday. Ìjẹ̀sọ̀ wọ́n dẹ̀ wá ní Monday gbà tí máma lọ iṣẹ́ kí wà.
Ẹ báwọn igbá tó ń rí lábẹ́ bẹ́ẹ̀dì nǹkan. Wọn ò rí gbá lábẹ́ bẹ́ẹ̀dì.
Bàbá o.
I wouldn't have done this if I honestly tó bá yẹn, mo fi jókòó sórí fóònù pẹ̀lú màmá. I will push that igbá yẹn to the last. Ẹ̀dẹ̀ máa lọ sókè èsì máa gba máa ṣe ẹ̀sìn mi, màá dẹ̀ send ẹ̀ sí màmá.
So that mean wípé kí bàbá yẹn tó kókó nulẹ̀, wọ́n gan ti rí signal before the marriage. Kí ló wá prompt gbàtọ́ ti rí signal before the marriage? Kí ló prompt ẹ láti lọ ṣe marriage yìí? Àbọ̀kọ́ wẹ̀ kó o sọdún owó ni.
Mi ní parọ́ fún yín, ìsọ̀tọ̀tọ̀ fún yín. Owó tí mo ná, mi ò stupid, mọ́mì, mi ò ṣe drug, mi lè ṣe fún wa náà. Mo ṣe iṣẹ́ ni tí mo fi kú ná sílẹ̀. Tí bá wọ̀ ẹ́ pé dé, nàní yes, mo rí red signal, but tí bá wọ̀ pé oh, because the person I'm talking about is very slick. Ó lè jókòó sí kọ́nà àkọ́kọ́ má sọ̀rọ̀ fún 5 hours. Ẹ lè mọ inú ẹ̀ because kò kí ń sọ̀rọ̀.
Ẹ kí ló wá jẹ́ kó o ṣe marriage yẹn sẹ́?
Ó sọ̀rọ̀ ní inú ilé. Wọ́n ní kó sọ ìfẹ́ sí mi mọ́ mi. Wọ́n fún yín ni. Mi ò stupid.
No, Ẹ o sọ ní ìsìn wípé a week Ó ti kó jáde before the marriage.
Wọ́n ló sì fẹ́ hàn mí.
Ó tún padà.
Ọmọ tó táwọn èèyàn sọ tí bá dé ló. Tí bá ó ti kó jáde bí ẹ̀mẹ́ta before money. Ó ti kó jáde nítorí Adamáyọ̀wá. Gbogbo ìgbà tí èdè àti àríṣ ní ṣùtá Adamáyọ̀wá jáde ló. Nítorí Facebook ni Facebook pásítọ̀ tó wá bèèrè lọ́wọ́ mi. Ó pé ká bẹ̀rẹ̀ sí ń jà. Pẹ̀lú bí ní pé kàtí mo tẹ̀ pé MC yẹn. Wọ́n pé MC máa pè é ní tó máa wọ̀n lè pé wọ́n dìgbà yìí o. Ọlọ́run kò lọ bọ́ ọmọ yìí ṣe bó ṣe
That mean pé bọ̀bọ̀ yẹn gan kò
Tí mo lè ṣe máa ń ṣe nìyẹn.
Ṣé bọ̀bọ̀ yẹn, báwo ló ṣe mọ̀ pé ó lówó lọ́wọ́?
Ó yẹ kó pè é ni.
Ṣé torí owó ló ṣe bínú jáde ní àbí nítorí kíni? Torí ọ̀rọ̀ tó sọ yẹn láńgbé tó
Báwo ló ṣe sọ pé owó lọ́wọ́? Ẹ máa gbọ́ mà tó ní mi ò ẹ ṣe mà ẹ sọ ẹ sọ understand because mo send the bank statement mi sí yín.
Ẹ mo ti rí i.
Torí French embassy láàárọ̀ yìí, so mo send bank statement tí fẹ́ mú lọ níjọ́ Friday. Mo ṣe bank statement, mo dẹ̀ fi gbogbo owó mi, mo dẹ̀ fi wọ̀nyí màmú, everything mo fi wọ̀nyí. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé nígbà tó òun love mi, tó text mi, tó lóun love mi, owó dàbí etí ẹ̀sùn èmi náà, mo kó gbogbo owó mi, mo kó sínú òògùn mi, ẹ̀sùn understand, mo pa mọ́ sínú òògùn mi báyìí pé kò sọ̀rọ̀. Mo tó bó ń tẹ́lẹ̀ tó bá sọ pé òun love mi, kò sọ̀rọ̀ nínú can you do this, babe? No, no babe, kò sọ̀rọ̀ babe or babe ní anyway, ẹ understand. Mo wá ó wá di pé iṣẹ́ ìdánwò kan sọ̀rọ̀ nítorí ìṣègùn. Ó ní èló ló pè náà wọn láì ní òkè ní pàṣẹ ọ̀rọ̀ báyìí àfíìsà kò sí customer ní service account ní mẹ́ta kan, 150 ìkan, 200 ìkan, 80,000. Send ẹ̀ sí mo lẹ́yìn tó wà ní gbogbo company account sílẹ̀. Àpò stupid kó jẹ́ kó rò ó dà pé inú company ti ẹ ti sọ 7.8 million every month fún salary, over going to 70 staff tó ní kò yẹ kó o mọ̀ rí there's something wrong somewhere. Ó dẹ̀ wá ní gbogbo bàtà àjà tó ní òun fẹ́ ṣe solar, owó tó wọ́n ẹ̀ fẹ́ tó bá ti dé kó ṣe solar.
Ilé wo ló fẹ́ ṣe solar sí? Bẹ́ẹ̀ ní kò ní Ẹni kò ní ilé wo ló fẹ́ ṣe solar sí?
Ó dà lómi.
Ilé wo ló fẹ́ ṣe solar sí?
Kí ló sọ mà?
Ẹni kò ní ilé.
Ó lọ fẹ́ ṣe sí ṣọ́ọ̀bù. Wọ́n Fẹ́ ṣe solar sí ṣọ́ọ̀bù mi. Ọ̀tọ́rí mo mọ̀ pé mo ti dán pẹ̀lú ẹ̀. Mi ò ṣe mọ́, mo dán pẹ̀lú marriage. Ó ní owó tóun expect, tóun bá gba owó yẹn, wọ́n máa ṣe company mi fún mi. Ìwé èèyàn tó jáde tó ní mo rí ọmọ wọn ṣọ́ọ̀bù tó ní pé mo ń rí ìkíní nínú iṣẹ́. Ẹ bá ìgbà tí pé tó bá tó ṣọ́ọ̀bù yẹn fún mi báyìí náà, ó máa ti ṣọ́ọ̀bù yẹn pa ló máa lé mi jẹ́ nínú ṣọ́ọ̀bù yẹn. Tó yẹ mo sọ pé mi ò fẹ́ solar ẹ ṣe, mi ò fẹ́. Because mo mọ̀ pé mo ti dán marriage ti ẹ. Ṣé mo lọ ó ponú gan because kò mọ̀ wípé end marriage yẹn. Mo ti end yẹn 3 weeks ká tó di pa. Sẹ́yìn gbogbo táwọn èèyàn tẹ́kọ̀ọ́ mi, tí gbogbo family mi wọ́n mi, tí àwọn ọ̀rẹ́ mi tún fi sínú ilé bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀ ṣe rí. Mo ti heal 3 weeks ago ni mo ti heal. Because I ti máa feel. That's it. Mo ti feel ẹ̀ 3 weeks ago. Mo ti sun ẹkún yẹn, ojú mi ti wú. Bí mi fẹ́ mi ìgbà iṣẹ́ for 2 days, but kò mọ nǹkan tó ṣe mí ní inú ilé, mo ti heal. Mo dẹ̀ ti, mo ti blank.
Eh?
That's one thing he does not know. By the time they start keeping quiet for a man, it's very, very, very dangerous. Maybe the men on this show should know, should understand. When they start keeping quiet and she does not talk anymore, it's very, very dangerous. I don't talk anymore. I don't even laugh anymore. It is dangerous because I can see the red flag. The red flag is flag here. And I felt, okay, kí làwọn èèyàn máa sọ? Ah, ẹ̀sìn lélẹ́yìí. Ah, kí ni lélẹ́yìí? Mo ti go through yẹn láti 3 weeks ni mo ti heal. Mama mo lọ rà fún.
Ẹ but kí ni wo ro àǹfààní ìgbéyàwó kó tó tọwọ́ bọ̀wé fún? Ṣé wo ro ni?
Màmá, mo bá ní èèyàn máa fi ń dó ìyàwó ẹ̀ láti láéláé. Kó jẹ́ pé ó tóbi o, kó jẹ́ pé ó kónkó lò. Ẹ jẹ́ mọ̀ pé àwọn kóló yẹn ló tẹ̀ máa kọ́kọ́ fúnyàn, ló máa tètè fúnyàn lóyún. Àwọn kókó yẹn ló máa tètè fúnyàn lóyún.
Eh? Really?
So ó kónkó ó kéré o. I mean, ìgbà tí mo ìpàdé ẹ̀ báyìí, ó tẹ̀ ń try, ẹ ti understand, ó ń ṣègbà tó ní mo dẹ̀ rí pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe.
Gbogbo òkè ìgbà kó tó di pé ẹ fẹ́ ra yín ẹ gbọ́dọ̀ ṣe ìjọ Fàdídá ṣẹjọ́ tó rí ló ní kó move wá sínú ilé ẹ̀ ni nígbà tí wọ́n deport ẹ̀.
Èmi ò ní kó move o, èmi ò ní kó move. Èèyàn tó wá bá alájà wà bíbà, mo wá ṣọ́ọ̀bù pè mí, mo lọ wá, wọ́n ní mi ò tí close. Sometimes mo máa ti close bọ̀. Ilé mi ó wà níbi junction estate. Tó bá débẹ̀ wọlé, alájà wà bẹ́ẹ̀. Alájà ìjọ, ẹ̀yin ló bá lé o, ẹ sọ bó ṣe jẹ́. Ẹ gbà.
Ìgbà tó ó kanlẹ̀, àwa wà tà, ó dẹ̀ lóun béèrè Farida, ó ní láti bo mo bá wọ́n ní báwo lẹni yẹn ṣe bá àdúrà pé ẹni kò wọlé, ó dẹ̀ wọlé, ó jókòó sí. Gbà tí wọ́n dẹ̀ tó dẹ̀ jókòó jókòó jókòó, kò lọ, wọ́n ti ẹ̀ pẹ́ kankan tó wọlé jọ̀yìn, ó ṣáà jókòó, ó ṣáà ń wò. Gbà tó dẹ̀ jà tí wọ́n dé, tí wọ́n gòkè, tó bá dẹ̀ gòkè, ìgbà wo ló máa lọ? Kò ṣáà sọ̀rọ̀ títí láti sùn ènìyàn. Ìgbà tó yá ló lọ.
Ó sùn síbo? Ṣé ṣọ́ọ̀bù ló ti ń dúró àbí nílé?
Ó ń lọ, ó ń bọ̀ nílé ni tó ó ṣáà ilé ẹ̀, ó ń lọ, ó ń bọ̀, wá ti di àárọ̀, á lọ lọ, á sùn, gbà mí á sùn, gbà mí á lọ, gbà mí á sùn, tó fi sọ di permanent.
So wọ́n ti jọ ń gbé kó tó di pé wọ́n ṣe ìyàwó tán ṣe.
Ó ti kó wálé pátápátá.
Ṣé bí obìnrin ló yẹ kó kó lọ sílé ọkùnrin? Báwo lọkùnrin ṣe ń kó lọ lé obìnrin? Ah, ah. At least ó ní pé ilé òun bàjẹ́, that is Demola. He should have waited to renovate his house so that tọ́mọ máa ṣe wedding, inú ilé ẹ̀ yẹn òun ni Farida máa kó lọ, kò kí n ṣe pé inú ilé Farida ni ó máa wà.
Ẹ tó ṣe àwọ̀.
Ok.
June, June.
February 10.
Demola ò ní ojú tì, wàláì, wọn ò bí ire níbi tán ti bí, kò lójú títì. Ó mọ̀ kó fẹ́ fẹ́yàwó, ilé ẹ̀ ò tí wọ́, ò tí put ilé ẹ̀ in order. Ilé ẹ̀ tó sọ pé wọ́n bàjẹ́ yẹn ló yẹ kó kọ́kọ́ gbájúmọ́ ná, kó kọ́kọ́ túnṣe, kó kọ́kọ́ renovate bó ṣe dé Nàìjíríà. Obìnrin ló wọ́n wọ̀n ìwọ̀n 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 kiri. Ó yẹ kó finish ilé yẹn, kó ti ṣe tán, Kó tó wá marry, so that ilé ẹ̀ náà máa ìyàwó tó bá marry máa lọ, kò ń ṣe pé wọ́n ló máa kó lọ sí ilé ìyàwó. Very useless man.
10 lọ́dọ̀dọ̀ mi. Fẹ́ ká calculate ẹ̀: February, February, March, April, May, June, July, August. Keep quiet there. You guys should go upstairs. I don't hear any noise.
Ok, gbogbo ìgbà tí Gbogbo ìgbà tó padà wá bẹ́ẹ̀ yẹn, ṣó ń show love?
Ṣé ẹ̀ ń gbọ́ mà? Ó ṣò love, màmá. Èmi ò parọ́. Rárá bù. Ṣé tẹ́ bá rí pé mo rárá bú ẹ̀yẹn ẹ ti rárá bú fún mi, èmi náà máa wá rárá bú fún un. Bọ̀ ṣé rí issue yìí? Bọ́ọ̀ tẹ̀ kọ́kọ́ rárá bú mi ní rárá bú. Orí tèpètèpè ni mo fi ń sọ̀rọ̀. Mi lè jẹ́ kí tẹnu mi ṣe pé ṣe gbọ́ mà. Ìgbà tó dé láti láì súnmọ́ bí láì ẹlẹ́dàá ẹ̀wà bí ẹ̀ love ti Dẹ́mọ́lá fún mi, love yẹn máàtì gidi gan. Ẹnu fẹ́ attract gbogbo àwọn tó pẹ́ everybody wá bẹ̀rẹ̀ sí like àwọn máa wá sọ́dọ̀ wa, ẹlòmíì ọ̀dọ̀ wa náà máa wà because wọ́n ní bá ṣe máa ń ṣe. Wọ́n máa ń tẹ̀lé mi lọ sí ṣọ́ọ̀bù ní every black day.
Ìgbà tí ò níṣẹ́.
Ok, jẹ́ kí wọ́n béèrè ìbéèrè kan, jẹ́ n béèrè, ibo ló ń gbé kó tó di pé ó wá kó wá sílé ẹ̀?
Hotel.
South America hotel ló ń gbé. Hotel one month.
Ok, ìgbà tí wọ́n dá padà láti hòtẹ́ẹ̀lì ló dé sí.
Ọjọ́ tó kúrò ní hotel, ọjọ́ tó kúrò ní hotel kan ló wá sí bíbá.
Ok, wo ṣe béèrè lọ pé kí ló tó fi kó lọ sí ilé tiẹ̀?
Àbí?
Màmá, ó ní ó gbà tó dé ilé níwájú Ọlọ́run àti ìdílé ẹ̀, wọ́n ń pe ọ̀rẹ́ kan bèèlú mi. Ti ba ilé jẹ́, ṣé àmọ́ kí èèyàn ba ilé jẹ́ beyond gbé inú ilé. Ẹ tó ti lọ for seven, tó dẹ̀ fi ọ̀rẹ́ sílẹ̀ inú ilé. Ó ti ba ilé jẹ́ tí òjò kan ti ká páànù ilé. Ṣẹlẹ̀ sílẹ̀, òjò ń rọ̀ directly sínú ilé. Imagine nǹkan tí mo mí bà wọ́n ba ilé jẹ́. Gbogbo ìsìn ti bàjẹ́, everything ló ti bàjẹ́. Bàbá yìí ti tọ́ ni something else nígbà tó máa fi dé. Ó fi ẹsẹ̀ òun náà mọ̀ pé òun àbẹ̀ àjọ tó kúrò ní hotel, mi ò mọ ìjọ ìṣá sí bíbá.
Sorry, guys.
But ó sọ ó ní ilé ó dà pé ó ní ilé tó ní tó márùn.
Ẹ̀dùn ṣàrán.
Ilé ẹ̀yọ̀ kan ló ní o, èwo nílé tó ní tó jẹ́?
So in a nutshell, kò rí bí.
Òun àtẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ ẹni sùúrù. Òun àtẹ̀gbọ́n ẹ̀ tó pè Báyọ̀, ilé tó wà ní Mẹ̀dínà. Ilé tó jogún ẹ̀yọ̀ kan ní ìbílẹ̀ food. Àtòní òun ẹ̀gbọ́n ẹ̀ pẹ̀lú ìyá mi rà ẹ̀. Àwọn mẹ́ta náà jogún bẹ́ẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà jogún lé yẹn fún. So lẹ́yìn ẹ̀ kò sílẹ̀ kọ̀ọ̀kan lẹ́niwẹ̀. Ká má múrọ́ lórí. Kátúbàdé ṣe díje múlẹ̀, ìjẹ́ kéwà mú. Photography.
Ok, ìgbà tí ẹ̀ ń fẹ́ra yín ní UK, báwo ló kó ẹ̀? Torí mo fẹ́ wù pé ìgbà tó mọ̀ pé okó ẹ̀ ò fi bẹ́ẹ̀, okó ẹ̀ kéré, ṣé báwo ló UK.
Mo fẹ́ ní UK. Sharp shooter, ó pẹ̀ ṣiṣẹ́. Ó pẹ̀ ṣiṣẹ́ nígbà tó wà UK. Ó pẹ̀ ṣiṣẹ́, kò sí nǹkan kan tó rọ̀. Ojú UK ni mo fi ń wò. Ojú pé òkè ìgbà kéde láti Nàìjíríà tá a ṣe kó tó di pé àṣewò ni mo tún fi, èmi ò mọ̀ pé gbogbo ẹ̀ ti kàlás.
Àwọn obìnrin ti mú lóko nìyẹn, ó yóò ti ṣe obìnrin kan.
Wọ́n ti pọ́pọ́ ẹ̀ ní. Pọ́pọ́ ẹ̀ ní. Ó mẹ́tọ́ mọ́pọ́ ẹ̀ náà. Mi ò lè fẹ́ kí sọ̀rọ̀ mọ́ torí àwọn èèyàn ti bẹ̀ mí pé kí n má sọ̀rọ̀ mọ́. Ó mẹ́tọ́ mọ́pọ́ ẹ̀ náà.
Ó sọ fún ẹ.
Tó bá àkọ́rí kó ó ti wọ́n mọ́pọ́ ẹ̀ ní.
Ẹ Instagram á tún máa padà wá, ó ti fẹ́ tán o.
Èmi ò dẹ̀ ní sọ̀rọ̀ jù. Mi tún mi ní sọ̀rọ̀ púpọ̀ jù. So níjọ́ tó àgírí pẹ́ nìyẹn ló mú un lóko, ó pẹ́ máa padà mọ̀ kò sí ètò kọ́ mi. Tó bá kó máa parọ́ pé òun lọ gbọ́ ọmọ last week, òun gbọ́ ọmọ sùn last week, òun ṣe kíní kan last week. Ó ṣe àlè.
Tí ó kì gbogbo àwọn tó wá ń fẹ́ níta ní ìsìn.
Ọ̀rọ̀ mẹ́kẹ̀ ẹ̀ bá lò. Torí nǹkan tó sọ. Èèyàn sì bẹ́ẹ̀ tó bá dọ́dọ̀ tèmi okó òkè le. Tó ń bá jáde òde. That's the impression he's giving people. But it's not my business right now because what you get to.
Ok, pé tó bá wà ní ọ̀dọ̀ ẹ̀, ó possible kò ní okó òun ò le. That mean wípé n tó wá lọ síbẹ̀ yẹn bóyá kò rí gbà. Wọ́n dẹ̀ ní inú dúdú ló máa ń jẹ́ kí okó kó le. Ṣé o rò bẹ́ẹ̀?
Òun nìkan ló mọ̀ nǹkan tó ṣe o. Òun ló mọ̀ nǹkan tó ṣe náà. Ẹ fi ẹ wo
Ok, pẹ̀lú bí okó ò ṣe ṣe bí ò ṣe le yẹn, ṣé tó bá ń bá a ṣeré ó máa ń relax? Ok, àbọ̀ máa wà frigid tó máa ń bá a ṣeré?
Tí okó ò bá tiẹ̀ ṣiṣẹ́, at least ó yẹ kó lè suck ọyàn, ó yẹ kó lè lábò, ó yẹ kó lè finger òbò. There are many other things tó lè ṣe, kò wá rí kankan tó máa tó ṣe nínú gbogbo ẹ̀. Sister Farida náà tó sọ wípé láti 6 months làwọn ò ti ṣe tusitusi, that's a lie. Ẹni March ló kó délé yín. April, May, June, July, August. This was the fifth month. Ẹ ṣe wedding 2 months ago. According to you, when he first came to your place, he was performing. After the wedding, òun ni okó die, ni okó ò ṣiṣẹ́ mọ́. Ni àwọn tó mú okó ti mú okó. Wọ́n ti, that marriage was spiritually attacked. Wọ́n ti kó ìríra, àbí báwo ló ṣe ń pè é, ìkórìíra sára Farida sí ọkọ ẹ̀. Wọ́n dẹ̀ ti mú okó ọkọ ẹ̀ pé okó ò gbọ́dọ̀ lé sí Farida mọ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn, kò ń ṣojú ẹ̀. It was spiritually attacked. That marriage was spiritually attacked, honestly speaking.
Wọ́n mi ní parọ́ fún yín, mi rántí anything mọ́. Mi rántí anything tí mo bá ṣe mọ́. Mo ti blank. Mi ní parọ́ fún yín.
So gbogbo òkè lẹ́sẹ̀ ẹ náà ẹ wá ń ṣáájú wípé hope ṣì wà lórí okó ẹ̀ ni ó ṣe jẹ́ kó lọ ṣèyàwó fún un.
Ẹ gbogbo ìgbà yẹn tí ìfẹ́ ìwà ní gbogbo ìgbà yẹn ká máa ra lọ́mọ àbí kí ni gbogbo àwọn nǹkan tó ń rà yìí.
Nígbà tó sọ fún ẹ pé wò ó fẹ́ continue pẹ̀lú relationship yẹn, excuse wo ló give tó fi ní awareness?
Ṣebí máa mọ̀ṣẹ́ sí ìpàdé ìjọ tó sọ sí Anamáyẹ̀wá tó gbé àwọn ọmọ mẹ́ta sínú àpò tó ní bá ṣe lọ́rọ́ ọmọ lélẹ̀ ní ibi tó ṣe ṣó tí Anamáyẹ̀wá dẹ̀ ṣe ṣó yìí tó dẹ̀ bu pé ẹlẹ́wọ̀n ni dẹ̀ wá ń bíṣẹ́ ní ọjọ́ yẹn máa mọ̀ tiẹ̀ sí ní ọba ìjọ ta ti bẹ̀rẹ̀ problem títí dè nínú ìjọ tí problem ti wà ní Anamáyẹ̀wá nìyà. Mo dẹ̀ báyìí rí bí mo ṣe máa sọ gbígẹ̀ sílẹ̀ gbẹ́gẹ̀ ti bú mi bú mi láti fi 3 years mi ìdáná kan. I'm so busy, too busy, and ẹ̀dẹ̀ mọ̀ màmá mi mọ́ fẹ́ mi ò ṣe Facebook kò ní account yẹn torí pé ó jù Instagram mi ní Facebook ẹ̀jọ̀ mi mọ́ ṣe up, so I'm not for me, I don't.
Ìgbà yẹn ókè ó sọ fún mi, ó ní wọ́n send ẹ̀ sí ẹ.
So Anamáyọ̀wá ni o.
Torí gbà tó
Yes, Anamáyọ̀wá ni ó send ẹ̀ sí mi ní iṣẹ́.
Nígbà tí ọ̀gá ẹ̀ máa sọ ní ìsìn Ìgbà tí ẹ má dárúkọ president wọ̀wọ̀, ìgbà tó máa sọ ní ìsìn, ó lé mi ni, ó lé mi mo dá lérú.
Ẹ̀ ní òun ò lè go on báyìí.
Ǹjẹ́ ó sọ fún mi pé ó fẹ́ fẹ́ yàn jájọ sọ̀rọ̀ bọ̀bọ́ yẹn rí?
Ẹ̀kọ́ lẹ da lérú náà. Anamáyọ̀wá fídíò tí Anamáyọ̀wá ṣe tó yẹ ó fi fún àwọn ọmọ mi ló da lẹ́bi.
Ó ní
Àtìgbà yẹn ló ti sọ pé òun ò love mi mọ́. Ó ní wọ́n pè òun lẹ́lẹ́wọ̀n. Ó ní wọ́n pè òun lẹ́lẹ́wọ̀n lórí Facebook. Pípẹ́ ṣé tóun bá fẹ́ mi, wọn ò ní máa pè òun ní
Sórí ọ̀rọ̀ ẹlẹ́wọ̀n kò ṣe ẹlẹ́wọ̀n yẹn.
Nípa ẹlẹ́wọ̀n ni.
Níwájú Ọlọ́run mẹ́ta lọ̀kan, gbà tí mo kọ́kọ́ rí ọ̀dọ̀ ẹnìkan tó ń jẹ́ Ọládélé, ṣé Williams kọ́ ni? Ọládélé Williams ló kọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ń kọ ẹsẹ̀ pé ó ti ṣẹ̀wọ̀n rí, ó ti wọ́gùn sọ fún mi, wọ́gùn sọ fún mi. Ọládélé Williams, ọdún ẹ̀ mo ti kọ́kọ́ kà àti very liquid.
Màmá, báwo ló ṣe máa dùn tó? Because ó ní èmi ni mo lọ sọ fún yín wípé òun lọ sẹ́wọ̀n.
Báwo ló ṣe máa sọ fún pé ọkọ ẹ lọ sẹ́lẹ̀wọ̀n?
Ọkọ mi lọ sẹ́wọ̀n, ọkọ mi ṣe báyìí, ọkọ mi ṣe báyìí, ọkọ mi ṣe báyìí.
Máa sọ̀rọ̀ lọ́dọ̀.
Ayé mi ni mò ń bàjẹ́ lọ. Wọ́n pè yín sọ pé mo wá ń ṣiṣẹ́ mi jẹ́ sẹ́mi máa sọ gbogbo àwọn ọ̀rọ̀. Màmá pè yín, màá ní àwọn màmá ó ṣe báyìí, ó ṣe báyìí. I must be very stupid and foolish. I'm not a foolish woman. Àtijọ́ tí a lọ máa life yẹn, àtijọ́ yẹn, relationship ti end. Mo máa send ẹ̀ sí as a proof. Gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀ ní relationship àti end. Continue because gbogbo life òun tó bá fẹ́ mi, gbogbo life gram, gbogbo life òun wà lórí bó ṣe ń fẹ́ mi, gbogbo life òun ò ní prime and all that. So àtijọ́ yẹn báyìí la fi tàbádé.
Nígbà tí mo gbọ́ ti ẹlẹ́wọ̀n yẹn, even gan ntẹ́mi wá dispute ńgbà yẹn ni wípé wọ́n ní là mo bá làrí tí mo bá wíjọ́ yẹn yí pé wọ́n nígbà tó lọ sẹ́wọ̀n, bàbá yẹn ń bẹ̀ sọ̀rọ̀ ńjọ́ yẹn, mo wà lórí fóònù, bóyá kò mọ̀ pé mo wà lórí fóònù, tó sọ pé ìgbà tó ń wà lẹ́wọ̀n pé láàrí ti gbé owó òun lọ. Òun lèmi fẹ́ sọ̀rọ̀ ńjọ́ yẹn, mi mọ̀ bó ṣe wá kàn mí, bóyá wọ́n kò bá mi sọ bóyá ó lọ ẹ̀wọ̀n rí.
Torí kò personal life ẹ kò kàn mí. Orí Facebook mo ti mọ̀ pé ti fẹ́ ṣèyàwó mi ì dẹ̀ celebrate yín jọ yẹn. Ṣé kí àwọn voice note?
Celebrate wa na because mo bèrè lọ́wọ́ ẹ wàhálà ẹlẹ́ẹ̀fẹ́ wàhálà o.
Mo ní mi ò fẹ́ wàhálà. Ó bí mi, ó ní mọ́mí ẹ̀ celebrate máa dé. Mo ní mi ò fẹ́ wàhálà. Ìpolówó nìkan mò ń bẹ́ẹ̀ ṣe, personal life ẹ̀ ò kàn mí. Because ẹ ti bá ti rí bọ̀bọ̀ yẹn, ẹ ó dẹ̀ mọ̀ pé gbogbo àtò ń jáde yẹn, ó mọ̀ pé president ẹgbẹ́ wọn ló rán síta. Òun náà dẹ̀ ti ń jáde fún ẹ báyìí, but mi ní fẹ́ kó fún lẹ́sìn tó bá tọ́lẹ̀ máa ṣe fúnra yín lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Ìyẹn ò dẹ̀ kàn mí. Nítorí ó sọ dísì pé àdàbí ló mú ẹ tí gbogbo kìnìún yẹn fi ṣẹlẹ̀. Mo wò pé ẹbọ tóun ń gbé. Ok, ṣé bọ̀bọ̀ yẹn ti wá ṣó ti
Báwo ló ṣe máa lọ ṣe wedding ẹni tó ṣẹ̀ dé láti ẹ̀wọ̀n that has no job whatsoever? Báwo ló ṣe máa lọ ṣe ìgbéyàwó, adúrú ìgbéyàwó ńlá yẹn, ńlá bẹ́ẹ̀ yẹn, fún ọkùnrin tí ò ní iṣẹ́ lọ́wọ́, fún ọkùnrin tó ṣẹ̀ tẹ̀wọ̀n dé tí ò ní iṣẹ́ lọ́wọ́, tí ò ní any source of income? Ó wá lọ ṣe wedding gbàràgbàrà bẹ́ẹ̀ yẹn fún ọkùnrin yẹn. Ṣèbó lóun nílé púpọ̀ ní ó ṣe ní kó lọ ta ilé kan nínú àwọn ilé tó ní kẹ́ fowó yẹn ṣe wedding. Ó ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé káwọn rọra ṣe ní kékeré, ìwọ ló ní rárá, ó fẹ́ pariwo, ó fẹ́ polongo. Ó dẹ̀ ń sọ wípé kò bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó bẹ́ẹ̀ yan odi, ẹ̀ ń fọwọ́ kanra yẹn, ẹ̀ ń ṣe gbá. Yet you went ahead to do that kind of a big wedding for that kind of a man. Kì í táwọn obìnrin ṣe máa ń sọ, let's call a spade a spade. Let's call a spade a spade. This lady fucked up big time. She fucked up big time. Òkú òṣìṣẹ́, ó lọ marry, ó lọ ṣe wedding lábẹ́ yẹn lórí ẹni tó jẹ́ pé òkú òṣìṣẹ́, tó yẹ pé tí ò bá mú eléyìí, tí ò bá mú eléyìí, kò lè bẹ́ẹ̀ sùn, kò lè ṣe kankan. It's almost as if you are the one that forced yourself on him. You forced that marriage. You wanted that marriage more than him. Ó ní kẹ́ rọra ṣe ní kékeré, ìwọ ló fẹ́ lójú. He has no source of income. Kò níṣẹ́ lọ́wọ́. Tó bá mọ̀ pé òun fẹ́ marry ẹni wà, tó bá fẹ́ ṣe wedding fún ẹ, kó lọ wá owó, kó lọ ta ilé kan. Kí ló tó kó wá sílé ẹ̀ fún? Kí ló dé tó jẹ́ kó parí ilé ẹ̀ tó ń renovate, tó jẹ́ pé tẹ bá ti ṣe wedding tán báyìí, òun máa kó lọ ilé ẹ̀ ní, kò ń ṣe pé kó máa kó bọ̀ nílé tiẹ̀? I mean, I don't understand. Let's tell this lady the truth. Ibi tó ti ṣe mistake, so that she will not make that same mistake again. She will not make that. This guy has been playing with her since day one. He has been somebody you know 20 years ago tó wá ṣẹ̀ṣẹ̀ wá rí, ó wá fi pé irú èèyàn tó jẹ́ 20 years ago òun ló máa jẹ́ ní now tó wá rí. No, ó pàdé o, ó move wá sọ́dọ̀ ẹ̀ ní ó dà pé February nìyẹn dé látẹ̀wọ̀n, ó dé March, ó ti wà lọ́dọ̀ ẹ̀. Ìgbà wo lẹ ṣe? 4 months after bí 3 months after lẹ́ni ẹ̀ ṣe wedding. Just imagine that. Ó wá kó wá sí ilé, ó wá accept kó wá sí ilé ẹ. Ṣé kò ṣé Démọ́lá ò ní àwọn ẹ̀gbọ́n ní Nàìjíríà lẹ́kọ̀ọ́? Kò lẹ́gbọ́n, kò lábúrò, kò lọ́rẹ̀ẹ́ tó lè wà ní ilé wọn, àbí hòtẹ́ẹ̀lì tó wà yẹn, kó rọra máa wà ní hòtẹ́ẹ̀lì yẹn? Ṣé kò lẹ́gbọ́n, kò lábúrò, kò lọ́rẹ̀ẹ́ tó ní ilé tó lè máa gbé títí tó máa fi renovate ilé títí ẹ̀ tán? Ẹ́ ó wá kó adúrú owó yẹn. Ṣé ẹni tí okó ẹ̀ ò le, ó ní pé ẹ fẹ́ lọ ṣe IVF? Ṣé ẹni tí okó ẹ̀ ò le, tí ò fi okó ò tí látìgbà tó ti wá ní pé okó ò le, because ẹ rárá bú fún wa ní pé okó ò le for the past 6 months, is a lie. Kò tí pé 6 ẹni March ló wọlé. March, April, May, June, July, August, this is just the fifth month minus 2 months ẹ fi ṣe wedding, so 3 months péré òun lè fi jọ wà. Ìgbà míì ó máa ní pé kò ní, ó máa bẹ́ẹ̀ yanjú ní ilé, kò ní bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó máa body shame ẹ: "Why is your body like this? Why is your body like that? Go lọ ṣe díẹ̀, ikùn ẹ ti tóbi jù, ìgbà kan àwo kan, kìnìkan kìnìkan." Just imagine, and you went ahead to do bí ó ní níjọ́ wedding gan, kò bẹ́ẹ̀ sọ̀rọ̀.
It was glaring pé there is a problem on that wedding day because he was reluctant. He was not really feeling the vibe. If you read the vibes on him, it was just negative throughout. It wasn't a good vibe at all on that wedding day. But you were just happy up and down because na the pepper dem wedding you wan do. You are not really after building your home. You are after doing a big society pepper dem wedding. Because I don't understand why will you do big wedding for a man that has no source of income, tó yẹ tẹ̀tẹ̀ wọ̀n dé, tó yẹ kó try láti máa gather life ẹ̀ together náà. Tó bá ní ẹ fẹ́ truly truly ní á renovate ilé ẹ̀tàn, kò ń ṣe pé ó máa kó wá sí ilé ẹ̀. Ṣé kò lọ́rẹ̀ẹ́ ni? Kò ní family lẹ́kọ̀ọ́ ni? Ṣèbó náà ò nílé kiri, kò lè lọ kó lọ sí ilé àwọn ilé ẹ̀kan ni? Ṣé kò lẹ́gbọ́n ni? Kò lábúrò ni? Kò lọ́rẹ̀ẹ́ ni tó lè dé sílé wọn? Àfi ilé títí ẹ. You acted desperate. This is a desperate woman. You acted desperate. Demola ní fault here, but Sister Farida made a lot of mistake. The red flags has been there from day one, but she was just ignoring it. She even said that òun mọ̀ pé kò nífẹ̀ẹ́ òun, ó mọ̀ pé kò nífẹ̀ẹ́, you went ahead to do marriage with him. Ó ní o mọ̀ pé kò nífẹ̀ẹ́, and then you went ahead to do marriage with him. This is just a thief. Two of them are both players. A thief marrying, ṣé ká máa sọ pé prostitute or whatever. Because Demola ní pé most of àwọn ọ̀rẹ́ òun ló ti bá sùn tán. Demola náà ti bá most of àwọn ọ̀rẹ́ ẹ̀ náà ló ti bá sùn tán. Just imagine that. O kó 100 million lọ fi ṣe wedding lórí ẹni tí ò ní iṣẹ́ lápá at that moment, tó yẹ pé kò tiẹ̀ ní ilé lórí, tí páànù ti ṣí gbogbo ilé ẹ̀ lọ, tójò tí ń rọ̀ sínú ilé, tí ò tí ì rówó renovate ilé. Ẹ wá ṣe wedding tán, ó wá kó wá sí ilé ẹ. Ẹ lọ ṣe honeymoon. Nínú honeymoon yẹn, kò bá ẹ sọ̀rọ̀, kò fọwọ́ kàn ẹ́, kò ṣe kankan ní Radisson Blu tẹ́ni ẹ lodge sí fún honeymoon ní. Just imagine that. And you are still coming out to be saying these things. Ṣojú òtí yín ni ìwọ àti Démọ́lá? Ṣojú òtí yín ni? Ó wá lọ sọ pé Yẹ́misí kan òun ló fẹ́ gbọ́kú ẹ, òun bóyá òun ló mọ́kú ẹ̀, bóyá ara nǹkan tọkọ ṣe ní kó rọra jẹ́ ká ṣe wedding bòńkẹ́lẹ́ nìyẹn, kọ́ má ranjú mọ́ wa, kọ́ má ranjú mọ́ wa. Òun ló ti ṣe big wedding tí wọ́n ti ranjú mọ́ nísìsiyìí, tí àwọn spiritual tán ti attack wedding yín, wọ́n ti mọ́kú ẹ̀, ó kú ò lè le sí ẹ mọ́. Wọ́n ti da ẹran kórìíra sí ẹ lára pé kó máa kórìíra ẹ, kó máa kó ìríra ẹ, kókó ẹ má lè sí ẹ mọ́. Ó bá bẹ̀rẹ̀ sọ pé òórùn ara ẹ dàbí ara 80 years old woman. O ò wá ṣe sexy, o ò ṣe gbá, ò ṣàgbọ̀n, ẹ máa gbókójó gbókójó kí okó tó dìde. That was after the wedding. Onígbà tó kọ́kọ́ dé, ó sì ń ṣe normal, ó sì ń ṣe díẹ̀díẹ̀, ó ń ṣe díẹ̀díẹ̀. Later tẹ́ ṣe gbogbo ẹ̀ tán ni okó ò bá ṣiṣẹ́ mọ́. Ẹ wá lọ ṣé tí okó ò bá le, tí ò bá ti fi okó yẹn bá ẹ sùn láti wà tó ti wà nílé ẹ, ṣé ẹ máa lọ tó máa sọ pé kẹ́ni ìṣókè ẹ lọ ṣe IVF? Is that possible? Is that possible in any way? In any ṣé yẹn wà possible? Say the truth. Let's listen to where Farida was exchanging words with Yemisi Fashawe, the woman she claimed Demola packed out of the house to go pack with. The 85 years old woman, I mean 55 years, I mean 58 years old woman that Demola, that is 47 years old, 48 years old, packed. That is whom Farida is accusing. Let us listen to how she's exchanging words with her.
Ṣọ́ọ̀kì máa mú. Púpọ̀ òkú mi tí wọ́n pẹ́ mi ti sọ jáde ṣó ti gbọ́ tí ẹ kó ojú mi báyìí ni mo fi rí lórí fóònù ẹ̀. Gbogbo ibi tó ti pè ní Àkànní, èmi ò tiẹ̀ mọ̀ pákànní, mi mọ̀ pákànní gan lórí ìwọ ló jẹ́ kí n mọ̀ pákànní.
Lórí okó tó òṣìṣẹ́ lẹ́ ń jà lé lórí.
Life lẹ́sàn.
Lórí okó tẹ ní òṣìṣẹ́ lẹ́ ń jà lé lórí.
Married woman.
Matured woman.
Mo mọ̀ ǹ tiẹ̀.
Mo mount ẹ̀, mo fi sí orí fóònù mi, ó wà lórí fóònù mi. Mo mount ẹ̀, ó wà lórí fóònù mi níbi tó ti pè lákànní. At least gbogbo ayé mọ nọ́mbà ẹ̀. Mo make sure pé nọ́mbà ẹ̀ yẹn, mo mount ẹ̀ pẹ̀lú nọ́mbà ẹ̀, ó wà lórí fóònù mi tó ti pè ní Àkànní pé láì láì kò sí anybody tó máa ṣe kinní kan. Ṣọlá tọ́jọ́ tó pè é láàárọ̀ bíi 10 o'clock láàárọ̀ tó pè tó sọ fún pé, "So this is it." Òyìnbó ẹ̀ ni mo fẹ́ sọ fún ẹ̀ sí o, torí pé kò lè kúrò ní brain mi. This is it, so this is what it's all about, yeah? Farida ló fẹ́ fẹ́. Ṣé bó sọ pé ó fẹ́ òun wá obìnrin tó máa bímọ fún ẹ ni? Ṣé Farida ló fẹ́ bímọ fún ẹ? Àbí ṣé Farida ló fẹ́ bímọ fún ẹ? Yẹ́bísí, lọ think back, kó take inventory ọ̀pọ̀jọ́ tó pé Débọ́lá nínú yàrá tó sọ pé ṣé Farida ló máa bímọ fún ẹ, tó dẹ̀ mọ̀ pé ìwọ gan-an lẹ́yìn ọmọ ẹyọ kan tọ́nà jogún fún ẹ, ó rọmọ pọ́tà ni.
Wọ́n tún rọ ọmọ ni.
Bí èmi ṣe lọ, bí wọ́n ṣe rọmọ pọ́tà, sọ pé gbogbo bẹ́ẹ̀ ni mọ̀súrà ṣìkágò, gbogbo wọn pátápátá, gbogbo bí tẹ́ ti lọ rọmọ nìyẹn. Sọ pé mi adopt ọmọ ti tèmi ni.
Ẹ lọ ń ra ọmọ ní Port Harcourt ló bá tán.
Wọ́n tó mú ọ̀rọ̀ pé mo rọmọ pọ́tà ni, òun ló mú wá sẹ́nu mi tí mo fi sọ fún ẹ. Báwo ló ṣe máa sọ tó ṣe máa sọ fún Débọ́lá pé ṣé mi lè bímọ fún un? Ṣùgbọ́n sọ pé àti máa bímọ fún ló wà, ṣùgbọ́n ọmọ kékeré ló yẹ kó lọ fẹ́. Orúkọ lórí burúkú nìyẹn. Màmá yọ fún ẹlẹ́yọ̀ kọ̀ọ̀kan o, màmá yọ fún ẹlẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ṣó wá rí ibi tó ti sọ yẹn? Gbogbo ayé máa rí ibi tó ti kọ́, tó kọ́ fún tèmi mọ́ǹtì. Ó wà lórí archive mi tí mo gbé pamọ́, tó mọ̀ pé ọjọ́ èní máa wá, tó fi sọ pé ẹ dá ìdí ẹ̀ ni ẹjọ́ lẹ̀pọ̀ ni, kò sẹ́ni tó lè orí ọlọ́kọ méjì, olòṣì ẹlẹ́yà ọlọ́kọ méjì. Ṣé bó ti fẹjọ́ sùn, ó dẹ̀ ti kó kúrò lé, ó ti kẹ́rù, ó dẹ̀ ti kó kúrò lé sí i, àbí ṣebí kan tó fẹ́ náà nìyẹn?
Yàwá o.
Kó lè lọ́ máa bá níbi tó wà.
Ládùúgbò owó tó lọ gba lónìí.
Kó lọ́ máa dóra yín, àbí gbogbo dídó tó dó nígbà tó dé láti London tó wà ló tẹ lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ kò tó.
Ó kú ẹ̀ ṣiṣẹ́ ń gbà yẹn.
Kẹ́tù kẹ́tù lọ́ máa dóra yín. Wo, anyway, jẹ́ fi ẹlẹ̀ wàá gbélé gbọ́. Ìgbádùn dé. Ah, yẹ́bi sí ìgbádùn ti dé fún ẹ báyìí. Ẹ ti wá ráyè.
I think she's depressed when she was sending all these voice notes to that woman.
Ibi tẹ́ bá wà báyìí, ẹ ti wá ráyè. Ó kúkú ti rojọ́ láàrin Èkó wípé Démọ́lá máa ń jẹ òbò ẹni. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó sọ fún náà la gbọ́ lẹ́nu wọn pé Démọ́lá máa ń jẹ òbò ẹ, pé tó bá ki òbò ẹ mọ́lẹ̀ báyìí 2 hours, ó ń jẹ òbò ẹ lọ ni. O ò lè ṣe without ẹnu yẹn tó fi ń jẹ òbò ẹ. Nígbà tó yẹ pé ẹnu ọkọ ẹ, stroke ti mú ọkọ ẹ lẹ́nu, kò lè jẹ òbò ẹ. Bí kí gìrì kan má tẹ̀ lọ mú gan, kó ní stroke kan kó já idọ̀ ẹ ní ẹnu.
Tó bá tán.
So bó ṣe gbé òbò ẹ tó ń gbé fún Démọ́lá tó ń jẹ òbò ẹ yẹn, tó mú òbò ẹ tó ń jẹ, ó rí pé you are so shameless. Àgbàlagbà máa ń ṣe bẹ́ẹ̀ ni. Bó ṣe lọ pé yẹn, mo fi test ẹ wò, mo fẹ́ wo bí o ṣe gbọ́n tó. Ẹ̀yin méjèèjì.
Ìwọ tó yẹ kó fèsì ọkọ ẹ̀, ó message ní Side chick kan ọkọ ẹ̀.
Very shameless woman. Ó lọ pé, ó lọ sọ pé ìyàwó ẹ̀, ṣé wọ́n máa ń ṣerú ẹ̀? Ṣé wọ́n máa ń ṣerú ẹ̀? Ó yìí ṣe wedding fún mi náà, even tí kò bá love mi, tó love mi, tó dẹ̀ ṣe wedding yẹn fún mi, ó yìí ṣe wedding fún mi náà. Kò love mi, èmi náà mọ̀ pé kò love mi. Mo mọ̀, ìwọ kọ́ ló máa sọ fún mi pé kò love mi. Kò love mi, kò lè stand mi bó ṣe wà báyìí, kò love kankan. Bẹ̀rẹ̀ ní ọwọ́ ẹ̀ bí a ti bá ń ṣe ara mi lẹ̀ fún àbí mo ṣe ra lẹ̀ fún. Kò love mi láti bíbà sí bíbà, kò love mi. Tó tún fẹ́ gbọ́, ó fẹ́ ní ara ẹ̀gbọ́n sọ fún mi pé òun love mi.
Ó lè wá lọ fẹ́.
Èmi mọ̀ yẹn lẹ́yìn ìgbà tá a ṣe wedding tó ńgbà tó sọ fún mi pé òun love mi. Sọ pé ìwọ ló love, ìwọ làyàn fẹ́ ẹ máa bára yín kú, ìwọ ló love náà.
Ó ga o.
So how market báwo dẹ̀ ní dídó tẹ́lẹ̀ tó ra yín sí?
Lórí okó kékeré yìí náà.
Tó ti jẹ. Gbogbo ẹ ti kàlásì. Ó ti gbé sẹ́nu tó ti jẹ fún 2 hours, tó ṣe máa ń jó ògbẹ́ bó ṣe ń jẹ ògbẹ́. Ok, ó kó ní nǹkan tí mò ń dúró dè, má worry. Má worry, ṣe ti gbọ́? Ṣe bó ti sọ ń kó kúrò lé?
This is embarrassing.
Ṣe bó sọ pé mo bú ẹ? Wípé mo bú ẹ pé kó kúrò nulẹ̀, àbí? Nígbà táyé bá dẹ̀ bá gbọ́ yẹn sí wípé marriage woman tí ọkọ mi ń fẹ́, òun ló ní kọ́kọ́ mi kó kúrò lé. Ó dẹ̀ rò pé ilé tí ò ní ṣèkì. Ṣọ̀kan tó bá ṣe lọ sọ bàbá yẹn gan pé òun yàn lè gan, bàbá yẹn ò ní nǹkan tó fẹ́ fi ẹ ṣe wà látàláì. Wọ̀ sórí àwọn ọmọ ẹ̀, nǹkan tó máa fi tí wọ́n tó máa fi gbọ́n pa ẹ̀, shock máa mú ẹ̀, ṣó ti gbọ́? Because mi mọ bó ṣe máa sọ pé kí ọkọ èèyàn kó kúrò nílé, kó kúrò nílé fún ìyàwó ẹ̀ tí kò love tó dẹ̀ lọ fẹ́.
Ṣọkọ yẹn jẹ́ dìdìrín.
Kó kúrò nílé.
Kò ṣe dandan kéèyàn méjì kó love ara wọn náà.
Ṣé dandan? Ṣé ọkọ yẹn jẹ́ dìdìrìn débi kóbìnrin kan lákọ̀ máa ń jẹ́ kókó kúrò nílé?
Ṣé love kan tiẹ̀ wá lé ayé? Ṣé love wà lé ayé? Gbogbo àwọn tó bá ná love ara wọn, àpòsí ló bá dé. Kò sí anybody tó love anybody. Ìyẹn lẹ̀, because tó bá love ọkọ ẹ̀, wọ́n gbọ́ fúnra rẹ̀ ò love ọkọ ẹ̀. Tó bá love Fa Johnson, tó love Fáṣàwẹ̀, ṣé tó bá love ọkọ ẹ̀, wọ́n á máa jòbó ẹ̀ ń ta.
Èmi love ọkọ tèmi o.
Tó bá máa jòbó ẹ̀, wàá máa fẹ́ Dọ́mọ́lá tó fi kó lọ sílẹ̀ ní Amẹ́ríkà tó lọ 6 months, táwọn ọmọ ẹ̀ ń bẹ̀ ẹ́ kó máa padà bọ̀ nílé tó wà. Tó fi di bó ṣe container tó ṣe Benz ml tó ṣe fún ẹ, tó gbé container dé kù, ìwọ́n dẹ̀ love ọkọ ẹ̀, dé ọkọ ló dẹ̀ wà tó dẹ̀ gbà lọ, tó gbà lọ sí ọ̀dọ̀ boyfriend, àbí ṣó love ọkọ ẹ? Torí two get four ni tí tó bá náà love mi, ìwọ gan ò love ọkọ ẹ, ò love ọkọ ẹ, tó two get four ni. Ṣùgbọ́n ṣọ́ọ̀tì jẹ́ ògbó ẹ̀ market tí ẹ ti wú, àbí?
Èé o.
Bastard.
Láyéláyé.
Ló burúkú ààrẹ, ẹ bá máa jẹ ayé àwọn ọmọ yín, ẹ bá máa jẹ mọ́ ayé. Ṣèwé gbà tó rẹ̀ ti ní kí Débọ́lá kókó kúrò lé, kókó kúrò lé, kókó kúrò bíbà, torí pé ó wà pẹ̀lú obìnrin ń sìn. Tó bá ti bá dìgbà tí àwọn ọmọ tiẹ̀ ń sìn, tó pé wọ́n ti wá fẹ́ lọ lé ọkọ, tó bẹ̀rẹ̀ sí ń rí alátakò, tó ń takò wọ́n, tó ń takò wọ́n, tó ń lé àwọn gan náà kúrò nínú ilé, tó kọ́ ń lé wọn kúrò nínú ilé.
This woman is very, very
Àbí tí ìyàwó dẹ̀ yín tó dẹ̀ kó tó pé ọkọ ní kó kẹ́rù kókó kúrò nílé, àbí ọkọ lé ó lé wọn kúrò nílé.
I think she's depressed when she was sending all these voice notes.
Wọ́n máa ṣe nǹkan sílẹ̀ fáwọn ọmọ yín. Tẹ́ bá ti lọ́mọ tó ti dàgbà tó yẹ kẹ́ máa ṣe dáadáa ní ayé. Bó ṣe wà yẹn, tó jẹ́ ìyá màtáńgà, tó dẹ̀ jẹ́ pé side end ẹni, kò yẹ kó sọ fún pé àjókòó ti ìyàwó ẹ o, kó ṣe kẹ́lẹ̀ máa ríra yín. Bí àwọn set ẹ ṣe máa ń ṣe nìyẹn. Wọn kì í ta tán pẹ̀lú ẹ̀kọ́ ní kókó kúrò nílé. Wọ́n kó kúrò ní o. Ó ṣàlẹ̀ sí kó kúrò lẹ́sìn yìí, ó sì
So Sister Farida, you don't mind pé kó sì fẹ́ yín kẹ́tù wà kẹjọ wà nílé, ṣùgbọ́n kó sì lọ́ọ́ máa rí àwọn obìnrin míì níta, kó sì lọ́ọ́ máa dóbò níta, ó pè yín?
Ṣó sáì wípé òun ò ṣe mọ́. The last time tó kó kúrò lé, bèrè lọ́wọ́ ẹ̀ tó kó kúrò lé, ṣé mo bèrè, mo pè é, àbí mo bá sọ̀rọ̀, àbí mo pè é? Mi ò pè náà, because èmi gan ó ti sún mi. So this time around sìn, help mi, kó bá mi pè é, kó rányàn kó wá kó gbogbo pàǹtí ẹ̀ tó wà nílé mi, kó wá kó gbogbo pàǹtí ẹ̀ tó wà nílé mi, kó wá kó máa lọ, kó lọ for good, because bíbẹ̀ kì í ṣe storage. Kí tó ṣe nǹkan tó wà nínú ìfẹ́ mi, tí bá dẹ̀ máa ṣe nǹkan tó bá wà nínú ìfẹ́ mi, gbogbo Facebook ló máa gbiná pé side end yẹn, housewife alot ọlọ́kọ méjì, pé ọkọ ẹdẹ́mọ́lá o, kó wá kẹrù ẹ̀ tó kù.
Kí Démọ́lá máa body shame Farida. Mo rò pé Démọ́lá gan wo inú, kò wo mírọ̀, kóun gan wo bó ṣe rí. Mi ò like kí ọkùnrin kó wà obese báyìí. Ẹ́n Démọ́lá tó ń body shame èèyàn, ìwọ gan ò rí bí wọ. Ta ló yẹ kó lọ fá ọ̀rá inú ikùn tí ó bá ń ṣèwọ Démọ́lá tóun sọ pé kí Farida kó lọ fá ọ̀rá inú ikùn ẹ̀, kó tẹ̀ sí díẹ̀? Ta ló yẹ kó lọ fá ọ̀rá inú ikùn nínú ẹ̀yin méjì bí òun ṣèwọ? Ẹ wo ẹni tó ń body shame èèyàn, ẹ wo bóun náà ṣe rí, torí gbàǹkù síbẹ̀. Ẹ wo kùn bẹ́ẹ̀ ni tó lóyún oṣù 9. Ẹni tó ń body shame èèyàn nìyẹn o.
5 minutes walk láti ilé mi sílé ẹ̀, ilé wọn jìnnà. Because ọjọ́ yẹn gangan tó wá sílẹ̀ mi ló kúrò ní hotel. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Máa sọ̀rọ̀ lọ, wọ́n ń gbọ́ ẹ, wọ́n ń gbọ́ ẹ sẹ́. Ẹgẹ́ pé Nàìjíríà íńtánẹ̀tì nígbà yẹn tó lò.
Tí o rí pé ah, ó pé thank God o. Kò bá ló ti dé, náà ti dé over one month, ó wà ní hotel ọ̀nà bíi airport. Ah, mo ní àdúpẹ́ lọ́dọ̀ náà. Ṣé ó ti jẹ́ ká lọ sókè náà, jẹ́ ká lọ sókè straight? Mo gbé lọ sí yàrá mi. Ẹ̀ ó ṣe mọ̀ kárí pé new boyfriend ní àì máa ṣe paparazzi ní bóyá kò ní, but èmi ti free mọ̀. Mi ò mọ̀ pé evil ni mo free mọ̀. Ẹ ti understand? So bí a ṣe jókòó jókòó, mo ní ó yá, ṣó máa lọ wẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Bó ṣe bẹ̀rẹ̀ sí lójú ọ̀bà tó ń dé ní àgbẹ̀lú mi, ó balẹ̀ jẹ́, ó ṣe, ó fi gbogbo bí fóònù, gbogbo ilé ti bàjẹ́, everything ti bàjẹ́, ti bàjẹ́, ilé ti wọlẹ̀, gbogbo ẹ̀, páànù ti ṣí mọ gbogbo ẹ̀. Mo ní ah, but why tí bàbá yẹn máa ṣe báyìí náà? Ṣe sílẹ̀ for 7 years bẹ́ẹ̀ kó tún lè ṣe ṣáà lọ wẹ̀ wẹ̀. Ẹ̀ understand? From there, bá a ṣe bẹ̀rẹ̀ sí ara wa nìyẹn o. Ju pé tàbá fẹ́ jáde, a lọ ṣe so many things tí mo So many things pé okay, now Èkó ti yàtọ̀, gbogbo Èkó ti yàtọ̀, even lẹ́tọ̀ fi sílẹ̀ ń sìn ẹ̀ one plus tó bí 150 million lọ́ǹtà o, mo ń dẹ́dúrà o ní 75 million o. Mo ní so nǹkan nísìnyí o, bóyá ilé ẹ̀ tó sọ pé ó fẹ́ wó o, kó jẹ́ ká bẹ̀rẹ̀ torí ó ní one plot ní ẹ̀gbẹ́ one plot yẹn. Wọ́n á ní bóyá kó wó lé ẹ̀ plot, jẹ́ ká wá bí o ṣe máa bẹ̀rẹ̀ real estate tó ta ilé ẹyọ kan tó ní ní Amẹ́ríkà, tó ta ilé yẹn, máa mú ẹ lọ sí Wema Báǹkì, ibi tó ti mọ̀ wípé mo máa báǹkì nígbà míì tí bá ní difficulties pé mo fẹ́ ṣe business kan nípò kan já container, mo fẹ́ clear ọjà, ọjà ẹ fẹ́ scarf rà. Kò sí ẹ tó ṣe iṣẹ́ ní Nàìjíríà bank, ẹ ṣe understand. Mo wá mo lọ sọ̀rọ̀ báńkà mi pé ó tó bá ní kó ta ilé ẹ̀, wọ́n lè yá bí 200 or 300 million ṣẹ́ mọ̀ lẹ́sìn tó bá kọ́ bí duplex mẹ́rin sí orí ilẹ̀ yẹn, ta each one for 250 million, 250 million, which it should be like 250 million, maybe mẹ́rin, that million. So without 1 billion you can now start estate.
Wọ́n ra gift lórí YouTube náà.
Ẹ ṣe understand. Wàá máa ralé, wàá máa talé, wàá máa kọ́lé, wàá máa ta ọ, wàá ta so that ó lè máa jí ní àárọ̀, òun náà lè máa lọ síbi iṣẹ́. Tẹ́mi náà bá ti lọ síbi iṣẹ́, òun náà máa lọ síbi iṣẹ́. Ó planning yẹn. So bí mo kọ́ argument kan ta níjọ́ kó níbẹ̀ pé inú ilé mi 2015 ló lọ tó lọ má rì tó lọ má kékeré kan bẹ́ẹ̀ náà ló ṣe máa lọ sá lọ sí ká tó mọ̀ ṣètò lọ fọ́kọ́. Ah, ní ẹ̀kọ́ rin fún mi, ah, máa fi gbogbo páàsì mi ní ayé wà ní London tó yẹ pé bí àwọn tí bá ti dé ọmọdé mọ́lá tú ọ̀rẹ́ kọ̀ọ̀kan rí, whatever, anybody tí bá ti dé gbá wọn mú street ṣe to understand. Ó ò lè fi wà ní 20 years old tó mọ̀ mí fi wéètì tí mo ti 50, tí ma 50 ní September.
Ayé ìgbà Ṣàngó Òde tẹ̀ ṣe ń dó.
Ó lè fi páàsì mi kó fi máa ní lágbájá lòjó lágbájá, one way or the other. Mo ti fẹ́ gbogbo àwọn tí mo fẹ́ tà, gbogbo kan báyìí ò máa tà. Àti man kó wá máa sọ pé aṣẹ́wó ni mí. So aṣàbẹ̀rẹ̀ sí date sọ ah, òun fẹ́ bímọ o, òun máa bímọ. Ah, wọ́n ní mo gé ẹ̀ máa bímọ pé mo gé pé mo ní fallopian blockage, fallopian tube mi pé ó block, wípé so nìkan ó ní mo lè ṣe àjẹ. Mo san 400,000. Ẹ máa gbọ́ ẹ tó fẹ́ ṣáàjẹ fún mi, ó tún sanwó 400,000 ní hospital.
400,000 kan ló ń ṣe IVF náà.
Wọ́n dẹ̀ run gbogbo blood kìíní kan ṣe kìíní kan ṣe kí wọ́n fún wa date pé ok, mo ní láti lọ lose weight. Tí bá lose weight pé kí mo wá tí wọ́n padà látijọ́ lọ ni wọ́n wá fi àwọn IVF mọ irin yẹn tó máa ń tìbọ̀ wọ́n nínú oògùn tó máa gbé oògùn yẹn tó máa wo gbogbo womb, wo gbogbo everywhere, wo gbogbo everywhere. Ṣé to understand? Àwọn pípẹ́ wa sọ pé ok, kí a lọ inú yàrá, wọ́n wá fún wa ní ẹ̀wọ̀ àpé mo send paper ẹ̀sìn, mo dẹ̀ send agolo red kan báyìí. Tẹ́ bá rí agolo red, mo máa ṣe rí agolo red kankan tó ní ìdérí red red ní báyìí. Hello?
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ìdérí ẹ̀ red, mo dẹ̀ send ẹ̀ mo ní wọ́n náà fún wa, wọ́n wá ní ká wọ inú yàrá. Ṣé ẹ mọ̀ wípé gbogbo time sí bọ̀bọ̀ yìí jọ wà, àjọ wà fẹ́ pé tí bá ti wá ń bá sọ̀rọ̀ pé ah, kí ló ṣẹlẹ̀, kí ni kò ṣàtúnṣe ní ọjọ́ kan, mo kàn ní pé in 20 seconds mo á wò bóyá torí pé ṣẹ̀dẹ̀ ìwọ̀n anxiety àbí nǹkan kan tá bá ti ṣe nǹkan bóyá bí ọ̀sẹ̀ mọ̀ nǹkan yẹn bí 20 seconds or 10 seconds or so. Sọ pé well, mo ní maybe because ó ṣe ń bọ̀ láti prison and ó ṣe ń bọ̀ láti prison yẹn, bóyá ẹ̀mọ̀ ẹ̀ tí ò jókòó fún three and also. So àwa wọ inú yàrá tá a fẹ́ lọ yọ, wọ́n bá ní pé ká ṣe nǹkan ibi ká ṣiṣẹ́ ìta ti ṣe nǹkan ó kò lè ìgbà gbọ́ bó ṣe tí wọ́n mọ̀ pé next problem, ẹ ti understand. Ìgbà tí máa wò bó ṣe máa ń lo nǹkan gbogbo bàtà máa ń ṣe 2 seconds yẹn, ó máa ń mú nǹkan ní vigor, ó wà nílẹ̀ nílẹ̀ ìgbà ó máa ń lo nǹkan ni tó ṣe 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 kí ni àárín sperm fà. Mo á ní òkè ká kúkú máa lọ́lé ẹ Millennium Estate, ẹgbẹ́ estate wọn bíbá ló ń gbé. Wọ́n pè ṣé bóyá at his own relaxed time, bóyá ní ìṣe tí mo gba sperm IVF ló fi fẹ́ mi o, màmá PF ló fi fẹ́ mi. Bóyá tá a bá rí sperm yìí gbà, màá sáré gbé wá fún yín, ẹ máa gbé sí ọ̀rẹ́ ní sáré gbé lọ sí ọ̀sìtà yín ní kò yìí ó ní kó ṣe try. Mi ò rí sperm fà, màmá, mi ò rí sperm, ó bọ̀ lé. Mo dẹ̀ gbé sílẹ̀, àwa sọ̀rọ̀ IVF because at the end of the day mo máa kówó sílẹ̀. This is August ká sílẹ̀ ní ìgbà yẹn, màá ti lóyún 5 months tí Mo send gbogbo àwọn test tí mo run. Ẹ mọ ẹni tí wọ́n ní wù kò ní dé gbogbo stage of IVF tí mo send sí ló wà lórí WhatsApp yẹn.
Mo ti rí.
Gbogbo stages, gbogbo everything, medical whatever, mo ti send ẹ̀ sórí WhatsApp yín. Ẹ máa ní gbogbo kò sí womb wọn à ní dé gbogbo stage wípé wọ́n mọ̀ because àwọn òun fẹ́ sí illiterate ni. Mo gbà mo run test, series of tests ni mo run tí mo series of tests kọ́ tó wá fún yín ní ẹbẹ̀rẹ̀ pé àwọn tó ṣáájú ẹ̀fọ́ lórí ẹbẹ̀rẹ̀ lọ́wọ́ wọn o, kọ́ tó dúpọ́ fún yín ní agolo tó ní red cover àti transparent agolo o. So kárí kò sí wùkú sẹ̀ ní ìrò pé wọ́n máa fẹ́ràn pé illiterate ni, kò kí ronú kó tó sọ̀rọ̀, máa sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ ni. Bẹ́ẹ̀ lẹ́ pé mo fi sílẹ̀ pé mi ì ṣe marriage mọ́, torí àwọn tí wàá tú àṣírí rẹ̀ síta, bala blue, bala blue, bala blue, ẹ ti understand. So ìgbà ọ̀rọ̀ IVF, ó wá di pé ẹ ìkíní kan marriage nìkan, ó wá ní ká ṣe marriage nínú parlour. Ah, wọ́n ní Dẹ́mọ́lá, marriage nínú parlour, status mi ò gbà kémi ṣe marriage nínú parlour. Wọ́n bá ṣe máa ṣe kíní ìbúrẹ́kà tẹ̀ tẹ́ǹtì sí inú kọ́pọ̀ mo nígbà mo gbé pẹ̀lú àwọn ọmọ mi méjì kọ́mọ mẹ́rin kí ló mú fẹ́ kó gbogbo ayé wá sí ilé. One person nìkan láti èèyàn mọ́lé mi, mi ò láìkẹ́ torí mo ṣe ẹ mọ̀ wọ́n máa kidnap ènìyàn ní Èkó. Nígbà tí ẹ mo ti gbé sí gbogbo WhatsApp èèyàn, wọ́n ti mọ ibi tí mò ń gbé náà. So there's no point tí mo máa ń ọ̀ya jẹ́ ká lọ gba all hall, and that hall is a small hall. I think one of the ní mainland ní bíbá yìí, òun ni hall tó wà ocean blue ó jẹ́ ká gbà kó wọ́n.
On your expenses.
Million kò wọ́n bàbá gbà á dẹ̀ ra ṣe á.
Ẹni tẹ́ gbé lọ bank pé wọ́n lọ extract sperm kẹ́ fi ṣe IVF tí o kò lè débi pé sperm jáde ẹ́, ó dẹ̀ ti go ahead láti lọ ṣe wedding fún ẹni náà, lọ yá odidi 100 million. Àǹtí Farida, èé o, ẹ̀rẹ̀ tí wọ́n ń bá Yẹ́misí Fáṣàwẹ̀ jà lórí okó tẹ ní òṣìṣẹ́, lórí okó tẹ ní kò gbérí, lórí oko tó jẹ́ pé ẹ ti ra Viagra, bẹ́ẹ̀ ṣe ń ra lomọ, lẹ́ ń ra kinní kan, lẹ́ ń ra gbálà, ń ra gbọ̀n, lórí oko tí òṣìṣẹ́ lọ tún bá Yẹ́misí Fáṣàwẹ̀ jà lé lórí. Ah, Démọ́lá, ó lágbára díẹ̀ o. Ìwọ tó ń body shame obìnrin, máa wo bóun náà ṣe rí, olóko kéńkéré bàǹtẹ́ ẹ̀pọ̀n, àwọn olóko pẹ́ń, àwọn olóko kúnkúnú. Báwo lè ṣe fẹ́ máa dúra yín gan-an? Mo tiẹ̀ mo wonder because both of them are chubby. Bóyá látẹ̀yìn, bóyá doggy style ló máa ṣe, because báwo ló ṣe fẹ́ wọlé ẹni tó kú ẹ̀ kéré? Báwo ló ṣe fẹ́ wọlé láti iwájú? Ah, ẹ o lọ sí hospital, ẹ rí kíní gbà, ó dẹ̀ go ahead láti máa plan wedding pẹ̀lú ẹni náà just because you want to do pepper dem, you want to do pepper dem.
Make sure pa control èrò tó máa wá sí wedding. So gbogbo tá à ń plan yìí kò ṣe pé ìwọ náà kọ́ ló wọ́n ṣe anything, kò kọ́ tó.
2 weeks before the wedding, bọ̀bọ́ yìí sọ pé òun ò ṣe mọ́. That is a sign from God. You should have just end everything then, but you were begging, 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 begging. Ó wá ná gbogbo owó ẹni tí ò ní iṣẹ́ lọ́wọ́. Kéèyàn máa ṣe wedding 100 million, 50 million fẹ́ni tí ò ní, fún ọkùnrin tí ò ní iṣẹ́ lọ́wọ́. Ó lágbára o.
Èmi àtọ̀rẹ́ tó pé mìíràn mọ̀ lájọ ń ṣe, lájọ ń lọ, lájọ ń lọ. Mìíràn mọ̀ ó wà ní múra nígbà yẹn. Gbàtí mìíràn wọn sugar band la fẹ́ gbà. Mọ̀ tí ó ní láéláé Farida gbajúmọ̀ ní ẹ láyé àkèdè ló máa kí ló máa play, kíní kan ló máa play. Mìíràn mọ̀ ṣàpè Alájì. Alájì wa ní ká wá sí Ìjẹ̀bú, bá ṣe lọ bá Alájì náà. He was even really happy wípé, "Farida, at last you want to get married. I'm really happy. I'm happy for you." And mìíràn tó wá kọ check tó fi san owó Friday as ọ̀rẹ́ mi, as ọ̀rẹ́ Ìdímọ́lá. Mo mìíràn ní 1999, nígbà tí ó jáde ní mo mọ mìíràn, 23 years ago. He is my very good, we are very very close. Ọ̀rẹ́ mi yẹn tí bá ṣẹ́ni pé mìíràn lọ́wọ́ àkọ́kọ́ pé tí wọ́n máa ń rí wa papọ̀. So from there, a lọ rí Aláàjì adé, abẹ̀sí ń plan wedding and plan wedding. Ibẹ̀ ni ọ̀rọ̀ Larry kò ṣe tó bẹ́ẹ̀ ni. Nígbà tí Larry ti jáde tó ṣe fún mi, mo wá sọ fún pé, ok, jẹ́ ká pé blood
Ọkàn
jáde nínú ilé màmá. Ó ní èmi ni mo lọ pẹ́ sábọ̀dù sẹ́mi lọ rojọ́ fún ọkọ̀. Èmi mo lọ sọ fẹ́ sábà pọ̀ lọ sẹ́wọ̀n, mo lọ sọ fẹ́ sábọ̀.
Kò ní nǹkan ṣe, wọ́n ló fọ́ sáré.
You have a problem, you have a sink, you can nobody can leave that.
Bọ̀bọ́ yẹn ò ní nǹkan ṣe exactly. Sister Farida ló ń fọ̀ sára ẹ̀.
Okó ò ṣiṣẹ́, ó dẹ̀ go ahead, ẹ fẹ́ lọ ṣe IVF. Kò possible kókó má ṣiṣẹ́ láéláyé látìgbà tó ti délé ẹ, kó dẹ̀ sọ pé kó ní ìṣùkọ́ wá lọ ṣe IVF. How is that possible? It's not even up to 6 months that he has been in your house. You guys came to them under 3 months, ẹ dẹ̀ ṣe wedding. Wedding lò 2 months, ó pack up. Ó ní kẹ́ ẹ rọra ṣe nǹkan bí kò lè kí káwọn èèyàn má ranjú mọ́ yín. Ó fẹ́ lójú, ó fẹ́ lójú gbúràgàdà. Ó lè jẹ́ karma, ó lè jẹ́ èèyàn kan, ọkọ èèyàn kan tí wo Farida gan ti dórí, òun ló lọ ṣe spiritual attack sí wedding ẹ̀ yìí pé wọ́gun ò ní nífọ̀kànbalẹ̀ lọ́kọ tó fẹ́ fẹ́. Ó dẹ̀ lè jẹ́ one of the girlfriend tí Démọ́lá ti jilt sẹ́yìn, òun náà ló lọ fọ́, ló lọ ṣe spiritual attack láti attack wedding yìí. Òun ló ṣe mú okó ẹ̀ kí okó ẹ̀ má lè sí ẹ mọ́ nínú ilé. Òun ló ṣe jẹ́ kó máa rùn sí nínú ilé. Ah, okó ò wá ṣiṣẹ́ after wedding mọ́. Before wedding, ó sì ń ṣe díẹ̀díẹ̀, 2 seconds, 2 seconds, ó sì ń ṣe díẹ̀díẹ̀, but after wedding, ó lọ fún, because I know it's not possible to say you want to go and do IVF when you have not sampled or when the dick has not nígbà tí okó ò tí ì le rárá nínú ilé. Kò possible. Ọkọ dé, ọkọ ní ẹ̀dá IVF kó wọ́n sọ pé ò ní womb. Ìwọ débẹ̀ ní sọ wípé sperm ò jáde ni. Èwo la fẹ́ gbàgbọ́ nínú ọkọ àti ìyàwó báyìí? But honestly, Sister Farida, I wish you good luck. Honestly, you really fucked up. You the red flag was hanging there, was looking at you straight in the eyeball to eyeball, eyeball to eyeball, but you did not. You were focused on your pepper dem wedding. You were focused on your pepper. I don't know what you are trying to gain or whatever your baby àwọn cliques in, because I wouldn't want to say peer pressure, because you are 50 years old. We like, this is not a peer pressure matter. Èèyàn ní ẹ̀sìn kan bòńkẹ́lẹ́ kán wọ́n máa ranjú mọ́ yín, ó fẹ́ lójú gbúràgàdà. Ẹ ṣe tán nísìn, wọ́n ranjú mọ́ yín nínú ọ́nímù yín tẹ́jọ́ wà nù yàrá ẹ̀ bára yín sọ̀rọ̀. Irú ọkọ àtìyàwó orí búwo nìyẹn? Ó wá ń body shame ẹ wẹ́ni tó ń body shame èèyàn, ó wá ń body shame ẹ nínú ilé tó fowó ara ẹ̀ gbà tó ń san house rent ẹ. Ó wá ń body shame ẹ, ó gbé gbogbo ẹrù ẹ kó fling ẹ síta. Ìwọ bá ń sọ pé ìwọ ń múra nínú bedroom, wàá máa múra, wàá rú ẹ̀, wàá máa múra nínú bedroom nínú ilé ẹ, inside your house, ilé tó fowó ara ẹ gbà tó ń sanwó rent fúnra ara ẹ. Wàá wá lọ́wọ́ ní o múra nínú bedroom nínú ilé ẹ, ó ò ní lé jáde, ó ò ní lé jáde inside your house. Èé, ah, desperation póríṣiríṣi o. Ẹ wá ń jẹ́ o wá ń send back and forth voice message sórí sí Yẹ́misí Fáṣàwẹ̀ lórí okó tó ní òṣìṣẹ́, lórí okó tó ní ògbé rárá rárá. Ẹ wá ń bára yín jà lé lórí. Ah, àwọn nǹkan ẹ̀mí wà tó túyàn ju olè lọ o.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ló wá síwájú yín ní àṣálẹ́ láti wá fi gbogbo àwọn nǹkan tí wọ́n ní wá fi hàn yín. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú gbogbo àsìkò mi, ẹ kú gbogbo ìfẹ́ tẹ́ ní sí mi. Ẹ ṣé, mo dúpẹ́, thank you so much. A ní nǹkan lóríṣiríṣi ní àṣẹ alẹ́ yìí láti Àgbo Ìbílẹ̀ Solution. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí fertility treatment. Ṣe rí fertility treatment lélẹ̀? Nínú set fertility treatment, liquid, a ní liquid méjì, root ẹyọ kan, but kan nínú tó tóbi jù nínú liquid yẹn lélẹ̀. So ẹni tó bá nífẹ̀ẹ́ sí kó pè wá. But ẹ jẹ́ kí n rán yín létí pé ẹni tó bá fẹ́ lo àgbo yìí tí ò bá ṣe period kò lè lò. Kì í ṣe ẹni tó ti wọ menopause ló fẹ́ lò, kò dẹ̀ ṣe ẹni tó ń wá period ẹ̀ ló fẹ́ lò. Tẹ́ bá fẹ́ àgbo tẹ́ máa fi rí period yín, a ní washing and set tó jẹ́ pé ti period, obìnrin tí ò ti wọ menopause, tí period ẹ̀ ti lọ, tí ò dẹ̀ yẹ kí period ẹ̀ lọ in time, ẹ pè Àgbo Ìbílẹ̀, a máa ẹ kàn sí wa, a máa wà lórí service láti attend sí yín. This one particularly, it's fertility. Fertility yẹn, Set mẹ́ta ni. Tẹ bá nífẹ̀ẹ́, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa dá yín lóhùn. Ṣe rí, a ní àgbo diabetes, high blood pressure. High blood pressure lélẹ̀ báyìí. A máa send eléyìí láàárọ̀ ọ̀la. Àwọn ò ń ṣàgbo tiwa sílẹ̀ o. Ẹni tó bá order àgbo la máa ṣe sílẹ̀ fún. Tẹ bá ti order nǹkan tẹ fẹ́, ẹ ṣáà pè kẹ́ order nǹkan tẹ fẹ́. Ọjọ́ tẹ bá fẹ́ kẹ́ order fún wa lọ́jọ́ kan, ọjọ́ kejì a máa ṣe. A máa send ẹ̀ sí yín. A send all over the world except Canada now. Canada ni ò gbà ká send ẹrù for now fáwọn. Wọ́n wà a little bit nice sí wa. Ká má ní wọ́n bad, wọ́n nice gan. So a ní oríṣiríṣi àgbo. A ní ọkùnrin tí ó ní problem pẹ̀lú sperm, which is sperm count. A ní àgbo sperm count, a ní high blood pressure, a ní diabetes, a ní arthritis tọ́wọn Yorùbá wa ń pè ní àwọ́ká, a ní anti-stroke, a ní àgbo jẹ̀dí. Irú eléyìí ń sìn, àgbo jẹ̀dí ni, àgbo jẹ̀dí. This is ordinary jẹ̀dí, the smallest one lélẹ̀. A ní àgbo jẹ̀dí. This is akọ jẹ̀dí. Àgbo jẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, jẹ̀dí àtọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, three in one fún ọkùnrin tó ti ń ṣe méjì mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá dẹni tó ń ṣe ẹyọ kan. A ní ìdákọ́lẹ̀, a ní afàtọ̀. Ìdákọ́lẹ̀ wà, afàtọ̀ wà. Kí ọkùnrin kó fẹ́ gbé nǹkan sí, kó kọ́kọ́ lè tẹ́lẹ̀, kó tún gbẹnúlẹ̀ báyìí. Kí ló dé? Kí là ń jẹ? Ẹ rọra jẹ ṣúgà, ẹ jọ̀ọ́ o. Ẹ má jẹ́ kí àwọn obìnrin yẹn sá lọ o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin daddy mi. Ẹ rọra jẹ ṣúgà o. A ní lóríṣiríṣi lóríṣiríṣi nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ pè sí wa. A ní ọṣẹ, a ní àgbo kòkòrò, kòkòrò inú ẹ̀jẹ̀. A ní ọṣẹ tí nǹkan bá rìn ní ara èèyàn báyìí, tó jẹ́ pé a máa ṣọ̀yàn jẹ, ẹ ṣáà pàgbo ìbílẹ̀. A ní àgbo ẹ̀, a ní ọṣẹ. Nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ sọ fún wa. A máa bá yín ṣe. Tó dẹ̀ máa ṣe é ṣe, tó máa jẹ́ fún yín. Because ó ti ń jẹ́ fún àwọn kan tẹ́lẹ̀, ó dẹ̀ máa jẹ́ fún yín. Àwọn tó ní ilẹ̀ yìí á jẹ́ kó jẹ́ fún yín. Ẹlẹ́dàá tí yín gan á jẹ́ kó jẹ́ fún yín. Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ mi lọ́tùn lósì. A tún padà wá lórí obìnrin tí ọkọ wọn máa ń bá wọn sùn, tọkàn máa sùn gbalaja, tí jẹ́ pé wọ́n ní perform. Tó bá yá, bàbá yẹn gan ló máa kàn release tiẹ̀. Kò ní choice because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kẹ́ fọwọ́ kàn. Ṣé mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà ńbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pàgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rèé. Oyin rèé, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rèé. Ṣé ti rí sweet yẹn báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Ó wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíi ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rèé. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kẹ́ fọwọ́ kàn. Ṣé mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà ńbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pàgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rèé. Oyin rèé, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o.
Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rẹ̀. Ẹ ti rí sweet yìí báyìí? Sweet náà ni, sugar cane sweet ni. Wà very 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 effective. A ní powder tó yẹ pé tó bá fi mu bíyá ògì lẹ́sẹ̀ yogurt, ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rè. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní èyí tó jẹ́ pé tablet tẹ máa lò. Tẹ bá ṣe ń lò báyìí, ẹ máa máa wet ni. Wọ́n máa pè, wọ́n ní, "Where are you? I'm missing you. Come home." Nǹkan tí wọ́n máa pè nìyẹn. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó ti rà, wọ́n ròyìn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run yín, ìyá mi. Ṣé ẹ mọ̀ pé àwọn ọkùnrin, níyàn bá ti bí wọn méjì mẹ́ta, wọ́n máa ń sálọ, wọ́n á lọ máa bá sọ̀rọ̀ kéde kan bí kan. Ẹ jọ̀ọ́ o, ẹ má jọ sálọ. A ní tightening tó yẹ pé tó bá fi fọbẹ̀ báyìí, wàhálà wà pé nǹkan ò tí jáde ńbẹ̀. A lè gidi gba báyìí ni. Daddy wa gan bá fẹ́ wọlé gan, ẹ máa máa wá kí lorúkọ tó ń pe kíní, lubricant tẹ máa lò. Ẹ jọ̀ọ́ o, kò máa ń fa infection. Tó bá ti tight jù, ẹ ra lubricant ní pharmacy kẹ́ ẹ lò. Ẹ má jẹ́ kó máa fi saliva sí yín lábẹ́ o, ó máa ń fa infection nù. Saliva máa ń fa infection nù. Mi tí sọ bẹ́ẹ̀ fún yín rí, mò ń sọ bẹ́ẹ̀ fún yín sí, mo take time mi o. Ẹ jọ̀ọ́ o. Ah, baby, jẹ́ n fi sínú tó ẹ̀, ẹ má gbà, ẹ jọ̀ọ́. Ẹ lọ ra lubricant. Kẹ́ lo lubricant, bẹ́ẹ̀ dẹ̀ lo lubricant, ẹ lo baby oil, á gbọ́lé ni. Gbogbo ẹ̀yin tí gbogbo ẹ tó ṣe kúkú díẹ̀ káàtò, ẹ jọ̀ọ́, ẹ ra tightening, kó le dáadáa, kó dúró. Daddy wa má lè wojú ta gbogbo àwọn ọmọ wèrè tó wà ń tà ń sìn yìí. Ọlọ́run kó ṣàánú wa o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sálọ o. Wọ́n sì wúlò fún wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sálọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé, mo dúpẹ́ lórí ètò díẹ̀ tá a sọ rárá ṣe lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣe rí skin, ṣe rí àgbo ìbílẹ̀, ṣe rí pé àgbo ìbílẹ̀ gan ò fẹ́ gbà. Àgbo ìbílẹ̀ gan sì wà ní town. Wọ́n sì ń ṣe spray. Ọṣẹ yìí ni. Ṣé rí ọṣẹ yìí? Ẹ wá wo ọṣẹ yìí. Ọṣẹ yìí. Ọṣẹ yìí ń ṣiṣẹ́ o. Ẹ wá rí àwọn tó ní gbogbo àwọn dot, dot, dot kìíní lára, láyà, ní gbogbo ara, ó máa yọ gbogbo ẹ̀ kúrò ní ọṣẹ yìí. Èmi fúnra mi gangan ni mò ń ṣe. Òun dẹ̀ ni mò ń lò. Mi ì ní makeup lójú o. Ẹ wò, ẹ wo ojú mi. Kò sí makeup o. Lipstick yìí lásán nìkan ni àbí eyelashes tán gbé sí wa lójú yìí o. Kò sí makeup o, kò sí nǹkan kan. Ṣé ti rí? Ṣé ti rí? Kò sí makeup. This is my natural face. Ọṣẹ yìí ni bá ti fi wẹ̀ láàárọ̀ àtàlẹ́. Ẹ̀yin tẹ́ tún wá jẹ́ pé cold weather, fat, ara yín máa jọ̀lọ̀, máa bèrè pọ̀ rẹ̀. Kí ló ń lò? Ẹ kàn sí àgbo ìbílẹ̀. Màá bá yín ṣe, màá tún fi extra, extra touch sí. Tẹ́ pé ẹ máa máa glow ni. Ṣé gbọ́? Ẹ pa àgbo ìbílẹ̀ o lórí 07063559591. Repeat, 07063559591. Ẹ pa àgbo ìbílẹ̀. Tẹ́ bá dẹ̀ miss number mi, ẹ pè SMC Àsárẹwà. SMC wà ńbẹ̀ fún wa. Torí ẹ̀ la ṣe ní lọ́wọ́. SMC fúnra rẹ̀ á wá nọ́mbà mi jáde fún yín. Ẹ jọ̀ọ́, eléyìí wà fún irun. Fún irun. Ẹni tí irun ẹ̀ bá ń já, breaking hair, ó máa jẹ́ kí irun gùn. Fúnra ra mi ni mo ṣe eléyìí. Ó wà effective, very nice. Ó wà, ó wà, ó wà ńlẹ̀ ńsìn. Àwọn nǹkan tí mo fọwọ́ ara mi ṣe ni mo polówó. Ṣé ti gbọ́? So anything tẹ́ bá need, ẹ jọ̀ọ́, mo wà fún yín o. God will bless you, bless us also. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ ẹ trust mi, tẹ́ ẹ fẹ́ mi lójú, tẹ́ ẹ ń fẹ́ mi mú, tẹ́ ẹ ń pè mí, tẹ́ ẹ ń fún àwọn customer mi ní nọ́mbà mi. Ọlọ́run á bá mi kẹ́ yín, á bá mi tò ilé yín, á bá mi tò ọ̀nà yín o. Ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú o. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ìfẹ́ mi ní gbogbo ìgbà. Thank you so much. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. I really appreciate you people. Thank you so much. Tẹ́ bá need mi, ẹ pa àgbo ìbílẹ̀. Mo wà. Ẹ lè rán mi iṣẹ́, kò síbi tẹ́ ẹ lè rán mi lọ. Mo wà, service yín, mo dúró gédégbé yín. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. God bless you.